It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọnú gbọ́. Ìsọ̀kúwọ̀rọ̀ àwọn ọ̀nà ẹ̀mí làdùfẹ́ ọmọ àjọngọ́lọ̀. Dàdá mi o! Dàdá mi àrà, dàdá mi rẹ̀. Bàbá mi àjọngọ́lọ̀.
Ó yá, ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ ṣílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, ń bọ̀ wá já lólè láàfin.
Ká tiẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé wọ́n olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òórùn sá kí n ṣe bọ́ fún wọn níwájú àjọngọ́lọ̀. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé sí ni ọ̀tí mọ̀dé, àgbò sí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kó o kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tá n bá pa mí lẹ́yìn.
Àgùnfẹ́ dára lóbìnrin, ẹ̀wù orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ jẹ́ mi rà ẹgbẹ́. Níwájú èmi àjọngọlọ, oògùn burúkú tí gbénú àdófò.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìlà yín hàn nínú ìlú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà fún orúkọ tá a pè wọ́n ilẹ̀ lánàá kó gbé wọn mẹ́.
Òde kí lè tú wọ́n wàá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé yìí.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dà lóru?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ ká dẹ́rù eléyìí wò.
Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi, ẹgbẹ́ mi. Èmi làdùfẹ́.
Èèyàn kan tó ṣe é ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi ti pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ̀gbọ́n mi jà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò onígbọ́mi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ.
Ṣọkọ ní níwájú achievement ni.
Gbogbo nǹkan tó fi ń fún mi latitude lélẹ̀.
Ó mọ nǹkan tó máa ń dá mi lọ́rùn nípa ẹ̀, skin ẹ̀ black and shine.
Má ní ẹ̀ ń deceive ẹ ni, má ní ẹ̀ ò love ẹ.
Jẹ́ ká jọ máa ṣeré tí wọ́n máa fi rọ́kọ tó fẹ́ fẹ́.
Ọmọ mi kọ́.
Mi ì lè gbà kí èèrà kó rìn, mi ì lè gbà kí anybody gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹni tó bá fẹ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́ á jẹ́ pé ó ṣetán láti pa mí nìyẹn.
Sórí máa gbọ́ ọmọ tó ń pariwo pé o fẹ́ fẹ́ o fẹ́ fẹ́ yìí, o ò lè dẹ́rù ọmọ ìgbé.
Tani ni? Tani?
Táwọn bàlíngà ni. Customer is always right.
Ah, ṣé kọ́sọ́mà lélẹ̀? Tó mú jùgò kan rí láyè rẹ.
Pèmí síre ojú òfò ojú ọ̀dùn ta ló máa rí irú ẹ̀ tá a sọ pé òun ò rọ́mọ.
Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ò lè ṣe ju nǹkan tọ́mọ yẹn sọ pé òun ti ṣe lọ.
Béèyàn ò bá rẹ́ni bá la máa dàbí ọ̀lẹ ni. Yeah, fine, you are enterprising, but ṣọ́ọ̀pù ẹ̀ ló dàbí kúbíkù yìí.
Tí mo bá lówó lè ní, máa lówó lọ́la.
Obìnrin ò fowó ọ̀la, owó èní ni wọ́n fẹ́.
Mi ò mọ bí àárín ẹ̀, he didn't told me, I didn't find out.
Ṣé wọ́n ṣe pé àkójọ fún wọn?
Àtiwọ́ àti máàlù tó mú píṣọ ẹ̀ wá yìí, mi ò ní interest nínú ẹ̀yin méjèèjì.
Ó ti di ex mi nìyẹn, bygone is bygone.
Èní kọ́ ló ti mọ̀ wá ara lé ẹ̀.
Tó bá ti sọ pé ó fẹ́ gbé ẹ kúrò níbẹ̀, insist that you will not follow them, okay?
Ẹ sọ pé òkú ni mo wá gbé.
Òkú bíi ti báwo? Ọkọ mi ò ń ṣòkú àlàyé ni, kò kú o.
Nílà tí bá kọlà,
Lẹ́bẹ̀lẹ́bẹ̀ nínú ọ̀pá jó ìrábìrábì ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní
Kábíyèsí o, ọba ló sì láṣẹ lórí
ní wọ̀ọ̀rùn pa adíá fún Ọ̀rúnmìlà níjọba bá lọ rí ràjàgùn màlẹ́ lẹ́rú.
Ìbálẹ̀ mi sẹ́fọ́tà sẹ́nu ni.
Ìgbà mi kábíyèsí. Ó ti wá gbó dákun fún mi, dẹ́kun fún ìyálóde o.
Ó yá gbé aṣọ.
Alábàálàfẹ́
Wọ́n sì ń ta àbá nígbà lórí olówó láti ṣe láti kọ́ ọ̀rọ̀.
Èyí tó ń ṣe yìí.
Kábíyèsí, ẹrù ọ̀rọ̀ yìí wò dáadáa, ṣe sùúrù o.
Mo fẹ́ jí ọ sílẹ̀ náà ni.
Gbogbo ọmọ rẹ̀ sínú èpo àtòrí àti tòkù ní sọlọ́rọ̀ bàṣírí àṣírí yóò ní tú.
Wọ́n rí bẹ́ẹ̀, ọkọ tèmi bẹ́ ń yẹ̀wù.
Ǹjẹ́ ìsọ wa ni pé a gbọ́dọ̀ rẹ̀ mọ́ kọ́dà fè máa lọ.
Ẹ bójú yín bá ti ń wo méjì méjì, ọwọ́ yín ló kù sí.
Àti wọ́n àti kábíyèsí ìlú wa ìtẹ́ ẹ̀dẹ́gbàlẹ̀ wà lọ́wọ́ mi ẹjọ́ sùn fún mi.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi,
Ojú ogun ìrọ́lá.
Bá ń dábọ̀ ìjì mi dúró.
Bàbá tí mo yóò mọ̀ pé gbà kan tí náà.
Àwọn tí ọjà tí mo fẹ́ kọ́ lọ́wọ́.
Táwọn ìgbà tó lórí sọ pé ẹ fẹ́ rí wa, ó yà wá lẹ́nu.
Káàbọ̀ Aláàfin ọ̀run.
Rà ní ebi ní ṣe làwọn làmọ́lẹ̀.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ dára o, dára o, dára. Tàbá rẹ́ni kejì, ẹni bí ọkàn. Tí bá rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi. Mo mọ̀ pa gbóná, àgbóná tó bá rà májìrì tó lè pẹ̀lú mi. Ó fìfẹ́ gbé ibi tí fẹ́ bá wà ayé wa. Ó ayé wa, adùn, adùn. Ayé tó máa mọ ọkọ̀ dùn lọ́kọ̀ ń fẹ́. Ìfẹ́ gbóná anybody kò fẹ́. I don't want that feeling that you get. Sometimes you go, sometimes you hurt. Má pa mí o, ìyàwó ọ̀lẹ́lẹ̀. Má pa mí o, ìyàwó ọ̀lẹ́lẹ̀. Má pa mí o.
Ọkọ mi, ṣé òun enjoy oúnjẹ yẹn?
Of course, the food is delicious. Wọ́n náà mọ̀ pé mo like party jollof rice. Jollof rice ń fún mi ní vibe yẹn.
Ó dẹ̀ mọ̀ wípé mo mọ oúnjẹ ṣe dáadáa.
Of course.
Babe, Abuja ló ń lọ yìí. Nǹkan tó ń bá lọ, nǹkan kan dúró. Má wojú obìnrin kankan, please.
Ta ni kí n kọ́kọ́ serve?
Ọkọ mi ní kọ́kọ́ serve.
Ṣé tún máa mu juice lómi ní sà?
Ìjọ kí ló kàn inú ẹ báyìí?
Sorry o.
Ẹ dúró. Ṣé ó ń gbóná ni?
No, mo ní pé kí n spice up, kí n ṣe bí àwọn méjì ni.
Kò gbóná ló wá ń da kíní báyìí. Stop now. Ẹ come back here. Dá sí kókó, jẹ́ kó débi tí tọkọ mi dé. Orí ẹ̀ ti gbalẹ̀. It's okay.
Wá wá. O ti ríṣẹ́ lẹ́kọ̀ọ́. Tó bá jọmọ ọgbọ́n, nǹkan tí mo sọ yẹn àti yẹ. You can go.
Come here, come here. Jẹ́ padà. Get out. Yeah.
Babe. Babe.
Yeah.
Torí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn, mo gbọ́, mo dẹ̀ gbọ́ dáadáa. Àmọ́ torí mo pé tó wọlé, òun ni mi ò ṣe fẹ́ dẹ́ lóhùn lójú ẹ̀. Kémi àti ẹ tó fẹ́ra wa, at least tí bá tẹ̀ ní kí n sọ bàtà kọ́kọ́ cut, a máa cut fún bí 2 years.
Yes, 2 years.
And we've been married now for like 3 years.
Ó ti ju 3 years díẹ̀.
Which means that èmi àti ẹ ti jọ wà for over 5 years now. I feel that by now, ó yẹ kó ti mọ irú èèyàn tí mo jẹ́. Kó ti mọ̀ wá mi. Kó ti mọ ìṣesí mi. Kó ti mọ àwọn nǹkan tí mo fẹ́ àtàwọn nǹkan tí mi ò fẹ́. Kó ti mọ àwọn nǹkan tí mo lè ṣe àti àwọn nǹkan tí mi ò lè ṣe. Sórí gbogbo pé ẹ tó bá dọ̀hún máa wojú kìíní kankan. You know I'm not that kind of a person. I'm not promiscuous. I'm not wayward. Ojú kan la dá mi ní o. Okay? Ojú kan òun la dá mi ní. And I'm going there for work. Iṣẹ́ nìkan ni mo bá lọ. And once I'm done with the work, I'm coming back home. Okay? So má fòyà, má bẹ̀rù, má ṣojo. Kò sí nǹkan kan. Iṣẹ́ ni mo fẹ́ lọ ṣe. Mi ò lè wojú ẹlòmíì. Alright? So kò sí problem.
Babe, kì í bí àmì trust àbí mi ìgbèrí ẹ̀jẹ̀.
Yeah.
Ìwọ náà rí bó ṣe dùn náà, ó dúdú, ó ga, ó like kò yé mi mọ̀ nǹkan tí mo tiẹ̀ lè sọ. Ọmọ àwọn guest tó wà ń ta yẹn, àwọn dé pé ah, gbogbo wájú yẹn ó ṣe pọ̀npọ̀, gbogbo yẹn ṣe pẹ́ńpẹ́ńpẹ́.
Babe, babe, calm down. You know that it is only you that I love.
And I love you too.
Exactly. Ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ sí. So má ro obìnrin tó ní iwájú tó lẹ́yìn tó iwájú ẹ̀ ti tó mi. Ẹ̀yìn ẹ̀ náà ti tó mi. Mi ì wá wájú ń bí kankan, mi lè wọ ẹ̀yìn kankan bí kankan. Alright?
Bẹ́ẹ̀ mo ti gbọ́ mo wípé ọkùnrin gidi ó ṣọ̀wọ́n ń ta.
I know.
Ìdẹ̀fẹ́ ṣeré.
I know. Mo mọ̀ pé òfin mi ṣeré. So I'm promising you that I'm only going there for work. Tí màá dẹ̀ ti ṣetán pẹ̀lú iṣẹ́, I'm coming back home.
Mo ti gbọ́.
Okay?
Thank you, dear.
Eat your food. Mi ò ní pẹ́ once bá ti ṣetán báyìí, I'm coming up.
Tó bá tiẹ̀ pé òun máa bá ẹni, ó yẹ kó mọ ẹni tó ní.
Ah ah. Ó sọ̀rọ̀ di rúùtù ni ẹ o.
Rúùtù abọ́kọ̀ kú, máa bá ẹni o.
Àdìsá.
Sir!
Olówó àtúntì ń dáhùn báyìí.
My boss.
Àdìsá, Àdìsá.
Yes, sir, you are looking so good.
Ìwọ gan-an, you're looking so good.
Black don't crack.
Black.
Ah, ẹ mọ combination yín tí mo like jù. Bẹ́ẹ̀ ṣe wà ìgangan combination yìí ni mo like jù. Bẹ́ẹ̀ ni àfi bíi Coke àti Fanta. Bíi nǹkan kan wẹ̀ àtọṣẹ dúdú. Ẹ̀yin lẹ standards ọṣẹ dúdú, àwọn standards kankan wẹ̀ kankan bílẹ̀. Madam, you are looking good, ma.
Thank you.
Uniform ẹ̀ yìí gangan ló máa ń dè mí lọ́rùn. Tó bá ṣe bó ṣe máa ń lọ yẹn, tó máa ń yọ kitos, tó máa ń dúró lára ẹ̀. Àfi bíi pilot.
Thank you, sir.
Tó wá rí white tó tún wá wà nínú inú yẹn, ó pop jáde.
Ẹ sà, trademark mi nìyẹn sà. Bẹ́ẹ̀ ni sà.
Bá mi ṣe gate.
All right, sir.
Baby, I'm gonna miss you.
Yes, dear. Miss you more.
Má pẹ́ o.
Come on, baby.
Má dẹ̀ wá ọmọ ẹlẹ́sẹ̀ ṣù.
It's okay. Mi àti ẹ ti sọ gbogbo eléyìí now. Come on. Mo rò pa ti sọ gbogbo eléyìí tẹ́lẹ̀ ni.
Mo ti gbọ́.
Come on now.
Bye bye, dear. Ó dàbọ̀.
Handsome boss.
What? Àdìsá! Ṣíkìtì.
What is happening? Kí ló ṣẹlẹ̀?
Bámi ṣíkìtì!
Ṣé ń jáde ni?
Èwo ni ìbéèrè àgọ́ ṣo yá wẹ̀rẹ̀ ni?
Ah, yes ma, with due respect ma, as a security officer, mo gbọ́dọ̀ mọ in and out yín.
Orí ọ̀pẹ ni ṣíkìtì fún mi yọ.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ah, tí nǹkan bá lọ ṣẹlẹ̀ tọ̀lọ́pàá bá dé, tó bá ní where were you when it happened, kí ni mo fẹ́ sọ?
Àdìsá, tí ọkọ̀ mi bá jáde, tí ìbá ní ọkọ̀ mi bá iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ọmọ kú ni.
Ah, yes ma, ẹ rọra o, ẹ mọ̀ pé ẹ ti gùdù ní driving, ẹ mọ̀ pé ẹ ti gùdù ní driving. Ah, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí torí ọ? Kí ló ń ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú mi, má jẹ́ ń ṣiṣẹ́ ṣe. Ah, madam, madam, ah, madam, ó dà ẹ fi sí tù, ẹ fi, níbo ni madam ń lọ torí ọ? Ah, ah, ẹ̀yin yín dáa. Ah, madam, ẹ mọ̀ pé ẹ ti gùdù lórí driving, ẹ mọ̀ pé ẹ ti gùdù lórí driving, madam. Ó dà, kò sí wàhálà. Ah, ah, madam jáde tì, madam jáde tì, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí wọ́n bá yín wà? Ah, mélòó náà lèmi náà mọ̀ wá, mélòó náà lèmi náà mọ̀ wá. Ah, ẹ̀yin yín ò dá ń bẹ̀ yẹn o. Ẹ wá wájú díẹ̀, ẹ wá wájú díẹ̀, ẹ wá wájú díẹ̀. Wọ́n mọ̀. Ọ̀tọ̀, ó yá, ẹ dá padà sẹ́yìn, ẹ dá padà sẹ́yìn. Ah, ibi tó ń lọ kò yé mi. Ẹ ta ni kí n pè báyìí torí Ọlọ́run? Ta ni kí n pè báyìí torí Ọlọ́run? Madam, ẹ rọra, ẹ mọ̀ pé ẹ ti gúdù dáadáa. Ó yá, ẹ lọ mọ́lẹ̀. Madam, ẹ ṣe ṣàlàyé ibi tẹ́ ń lọ. Madam.
Sina Kudi.
Ma. Fake ni kọ́lé yẹn.
Please come. Báwo ni?
Rárá mo.
Jọ, mo fẹ́ kó bá mi gẹ́ẹ̀tì Five Alive.
Okay.
Eléyìí tó bá tutù dáadáa. Tó tutù ní o.
Yes.
Chew. Yes, hold on.
Ẹ ra mo.
Take that.
Okay, ma.
Gba nǹkan tó tutù wá fún mi o. Ọ̀rẹ́ mi, oúnjẹ.
Ọ̀rẹ́, kí ló dé tó pẹ́ dé ṣọ́ọ̀bù láàárọ̀? Because èmi àti ẹ̀ ti wá ẹ wá sí ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, àwọn ọmọọṣẹ́ ìlànà ń bíbá, wọ́n ní ìsìdè. Ló ṣẹlẹ̀?
Ẹ má má bínú. Mo sáré ṣe one or two things nílé ni. Ìdí nìyẹn tí mo fi pẹ́ dé. Inú ìyá mi.
Ṣé ń tí ọkàn rẹ wá ti balẹ̀? Aago tó bá wù ló ń ṣí shop, you know, she's swimming in money now.
Really?
Odogress.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ìyá olówó mi.
Kò sí problem náà.
Alpha, aṣọ tí mo ní kó bá mi gate.
Èwo? Lóòótọ́ máa ní èèyàn ṣe é ṣùn. Mo ti send àwọn pictures fún àwọn vendors mi. So wọ́n máa tó kó wá. Don't worry.
And how about my designer bag?
Ah, you!
Yeah.
Bẹ́ẹ̀ ni tí eré báàgì ẹ̀ ó wà ní store, máa worry. Kíni? Kíni?
Mi ò ní gbà o, kò ní gbé báàgì yẹn lọ sílé.
Irọ́ ló pa.
Mi ò ní gbà.
Annie, please come there. Ọjọ́ tí mo báàgì tí mo gbé wá ń jẹta yẹn, tí mo ní kó má fọwọ́ kàn rárá yẹn.
Okay.
Yes, ló bá ń gbé wá.
Kíá, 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 can't bring out my bag.
Ó ṣe é jà. Ìwọ náà nǹkan tẹ̀ ti tó ẹ̀.
A máa ń pọ̀rọ̀ ìlówó máa fi máa lárúnú.
Kí ni?
Okay.
Má jòwú nà.
Your own too is coming now.
I don't understand o.
Ó ní gbé lọ lẹ́sẹ̀, ó ní gbé lọ sílé, ó mọ̀ mí.
Ìwọ fẹ́ aṣọ, mo ti bẹ ọ̀dà. Ìwọ náà fẹ́ báàgì, mo ti fún ní báàgì. Sọ kí ni problem?
Kí ló dé tó gbàgbé tọ̀dọ̀ tiẹ̀?
Kí ló ń ṣe?
Why?
Má bẹ̀rẹ̀ ẹ ká sọ.
Owó yìí ò wá pọ̀ jù. Ayé yẹ. Owó yìí ò wá pọ̀ jù. Ayé yẹ. In every relationship,
Lóde tó ń gbóòórùn ẹ̀.
Mo kàn ń
Ó kọ́ láìkí kó ṣáà máa dojú tì mí ṣáá. Eh? You should be ashamed of yourself.
Lọ́kọ́ máa ń gbé sọ́kàn o. Etí gbọ́tọ̀ ọkọ kò nílé o.
Babe, babe,
Ó ṣọ́ mi dé WhatsApp, Telegram, ó tún ṣọ́ mi dé TikTok.
babe.
Faraya, pariwo baby, ta ló pè é ní baby?
Mo pé.
Mẹ́ Sada Bosch mani, role model.
Mo pé.
Mandy Kiss mani, influencer. Òjò wújòjò àpọ̀ bẹ́pò rẹ̀. Má lọ kọ́ mi síta bí ọmọjọ́ mẹ́ta.
What? Ilé ìgbóná náà. Warm water ni mo ní kó gbé wá, mo gbé lásán, mo ti fi ipò hot. Kí ló ṣe é náà?
Ẹ má bínú, èmi gba tẹ́ sọ pé kí n gbé wọ́n mọ̀ta mo ṣe gbé kaná pé kó wó.
Kó hó, warm water ń hó. Warm water ń hó. Àní kí nǹkan kó warm kí n lè rí mú.
Àbí kó lọ́wọ́rọ́.
Yes!
Ẹ tí wọ́n sọ pé lukewarm lẹ fẹ́ ẹ. Ẹ jẹ́ sáré lọ bá yín dà ìlú tì.
Wọ, mi ò lè dúró, okay? I'm already late for work.
Ẹ jẹ́ sáré dà ìlú.
Dilute kí ni?
Ẹ jẹ́ dà ìlú.
Bí kí ni mo gbé? Mo ti ń dúró dé mi báyìí nísìnyí. Hello, buddy. Yeah, màá tó dé ọ́fíìsì nísìnyí. Yes, just give me some minutes, jọ.
Torí pé nǹkan jù ni mi ṣe lọ tírè mọ́. Ó tún jó yín.
Ṣé inú freezer ló ti lọ bomi ni?
Rárá o.
Ah! Mo ní warm water, cold water ló tún gbé wáyé náà.
Ẹ mo bá yín da ìlú tiẹ̀ ní kí n ṣe ẹni táàpù ni mo ti bù.
Ibo ló ti wá bu o?
Inú bọ́tù.
Ah! Ìwọ kọ́ ló máa dá mi dúró láàárọ̀ yìí. O ní jẹ́ kí n miss meeting mi láàárọ̀ yìí. Babe, I'm off to work.
Ẹ dúró, ẹ mú ẹ tẹ ẹ ṣe mu díẹ̀. Babe, I'm to work. Babe, I'm to work. Ṣé mi lógun taste board yín ni? Ara yóò máa ní tẹ́lọ́rùn ò bá ṣe ànímọ̀ ṣe. Agbómiwá ẹ ló gbóná jù. Àtúbà yín dá ìlú tiẹ̀ ló tutù jù. Tẹ́ bá ti fẹ́ ní màlẹ́rẹ́ ẹ̀ ń ṣòro mọ́. Máa! Ogun ọkọ ọ̀tọ̀, ogun ìyàwó ọ̀tọ̀, kí làwọn náà tún rí bọ́ bá pẹ̀lú.
Hey guys, kí ló ń ṣẹlẹ̀ ọ́? Ojú ẹ̀yin méjèèjì ló ń dán yìí.
Ojú wa ń lọ.
Ó jẹ́ máa tàn wá, tó bá tiẹ̀ ń tàn wá wò tán rárá.
A ní tọ́ra wà. Dọ́lápọ̀, jẹ́ sọ ọkàn fún ẹ. Sí, o ní láti fọ̀nà wọn wá o. Ó máa fọ̀nà wọn wá. Ṣé gbogbo tá à ń ṣe yìí packaging ni? Ìwọ náà mọ̀, ṣáfẹ́ fara wé ẹ ni, a lè fara wé ẹ náà o. A fẹ́ compare ara wa pẹ̀lú ẹ̀. Ìwọ tó bá jọ pẹ́lọpẹ́ nínú ayé wa. You are nothing. So fọ̀nà wọn wá, gbé wa débẹ̀, já mọ́ ẹnu ẹ̀.
Ah, kí n fọ̀nà wọ̀nyí. Ṣẹ́yìn tẹ́ ti wà lójú ọ̀nà gangan tó yẹ pé ẹ̀yìn ni mo wà, òun lẹ́ sọ pé kí n fọ̀nà wọ̀nyí.
Ẹ bọ̀bọ̀, ṣé orí mi tá a bá dé máa ká tán ra wa? Jẹ́ ká sọ bó ṣe rí, ká mọ solution tó máa wá sọ́rọ̀ wa. Ẹ bọ̀bọ̀, ó mọ̀ ẹ́ pé bí third party ni a jẹ́ most of the time.
Àbí náà.
Gbogbo àwọn people tó násẹ̀ sí yìí, àwọn násẹ̀ sí wọn.
Sẹ̀sí wọn.
Ìwọ ló máa tó wọ̀wé tó máa ń gba contract jáde fún wa. Ìwọ ló máa ń dúró bí onídùúró wa.
Ìwọ ní ìdúró wa.
Jọjọ́ rẹ fẹ́ ṣe gbogbo yẹn dà. At what age? You are always standing as our guarantor. How? Gbogbo ìwọ náà mú wa débẹ̀. Introduce àwọn people yẹn sí wa. Jẹ́ kó mọ̀ pé àwa náà wa capable, àwa competent, agbára wa gbé, ìmọ̀ wa gbé, orí wa dẹ̀ pé a kàwé, a sound.
Pé láti ṣe, a máa ṣe. Yes now. Yes now.
Mú wa débẹ̀ náà, all this third party pé kọ́kọ́ get ẹ̀ náà, kọ́ ẹ̀ṣẹ̀ wa máa get àwa, ẹ̀ṣẹ̀ wa máa sáré kiri.
Wa.
Ó bójú ẹ fẹ́ ṣe gbogbo yẹn dà. At what age?
Gbé wa débẹ̀.
Ah, ẹ̀yin guys yìí fọ́ ni ẹ̀dẹ̀ fẹ́ máa mú mi mọ́lẹ̀ bẹ́ẹ̀ yìí náà dẹ̀ ti wá gentle àfi gbígbẹ́ lecture mi wọ́n á wò pé àbò tó làwọn guys yìí sọ ni. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jẹ́ abára wa sòtọ́rọ̀ gẹ́gẹ́ bí wọ̀gbọ́n ṣe sọ. Èmi náà mọ bó ṣe lọ, ẹ máa fi nù mí mo mọ jẹ́ o.
Báwo ló ṣe lọ?
Ṣé ìwọ kọ́ ló ṣe sọ fún mi pé wọ́n dá mọ́tò látàrí Canada? Tó ń sọ fún mi pé ó kù 2-3 weeks kó dé Naija ni ó sọ fún mi pé kí n fọ̀nà wọn ẹ.
Ó má tán ẹ̀ tó bá ń tọ̀yàn. Mọ́tò jẹ́ pé available balance ni ó fi rà, kò sí ọ̀kan náà àkáǹtì ẹ̀ mọ́.
Wàá sọ fún mi pé gbogbo owó ló fi dá mọ́tò.
Bọ́bọ́ gbé fẹ́ mọ́tò jáde.
Ok, jẹ́ kí n sọ tọrọ fún ẹ, kí n gbé ẹ débẹ̀.
Ó pẹ̀lẹ́ tó yá mi lówó.
O ní ìdí àti sọ yẹn. Nǹkan tó bá fọwọ́ bò ló máa ń níyì.
Jẹ́ kí n sọ fún un, àwa mẹ́ta náà ní sórí Dọlápọ̀ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja.
Kò ní ìnà
Má máa fún alẹ́ jàjẹ́ mọ́ bí wa náà débẹ̀ kó wa bọ́ ṣe ń pẹja.
wa.
Ẹ wò gbogbo nǹkan tẹ̀ ti sọ, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ má yẹ ká fa ọ̀rọ̀ yìí jù. Ẹ kò sí wàhálà lórí nǹkan tẹ́ sọ yẹn. Àwọn contract tá à ń ṣe, èmi kan tẹ̀ ti rò tẹ́lẹ̀ wípé mo fẹ́ jẹ́ kẹ́yìn fúnra ara yín máa bá wọn deal direct.
Direct.
God bless you. Why you ah ní disappointed now.
Yes, kọ́tà sọ nìyẹn.
Yes, èmi kan ti rò tẹ́lẹ̀, but kò sí wàhálà, a máa ṣiṣẹ́ lórí yẹn. But right now, mo ní meeting pẹ̀lú Mr.
Wà
Williams. Then ní láti kúrò lọ́fíìsì right now.
Ẹ jẹ́ ká jọ débẹ̀.
a lè tẹ̀lé ẹ, kí là ń ṣe náà?
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Yá bẹ̀rẹ̀.
Wọ́n understand Mr. Williams tó ń sọ yìí ló wà ní àwọn important personnel tá à ń sọ.
Ẹ̀hẹ́.
Jẹ́ kó meet for one on one this time around.
Nǹkan tẹ́ fẹ́ nìyẹn,
Jẹ́ kó mọ̀ wá.
Àbí ẹ mo
bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà,
Ó yá.
ní sùtù ní mọ́tò.
Èmi kan máa change sí i.
kò sí wàhálà. Ó tẹ̀ wá òkè báyìí, ó wà òkè báyìí,
Kí ló ṣe ẹ́?
Ìyàwó ẹ̀ kọ́.
ó wà òkè báyìí. Ó àdúgbò ìyá ìwà ń bẹ̀jà.
Èló ló ń ta àwọn kinní? Èló ló ń ta àwọn kinní?
Ṣé mi lè ń béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ̀yin ni mò ń bá wí.
Clayton dààmú gbàtà wọn kẹfẹ́ rajà ẹ̀ rí price ọkọ̀ síbẹ̀ ní Clayton máa dà mí láàmú.
Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mo fẹ́ rajà.
Èyí ọlọ́mọ wà wà báyìí o. Nígbà tẹ̀wọ̀sán wọn kẹtẹ̀lé kí wọ́n kọ̀ọ̀kan síbẹ̀ wá dà mí ìfẹ́ wà láò.
Mi ò rí nǹkan tó kọ síbẹ̀.
Màmá, ẹ má bínú torí Ọlọ́run. Ah, Senior Kudi, kí ni ìtumọ̀ gbogbo eléyìí sìn? Kí ni nǹkan tó ń bá kọ́sítọ́mà sọ yìí?
Ẹ kọ́ bára sọ tọ̀rọ̀ nígbà tí wọn kàn fẹ́ rajà. Wọ́n rí pé kọ̀ọ̀kan síbẹ̀ wọ́n ní mí lára. Ṣèbí sọ market ní ṣọ́jà gbọ́rọ̀ la wà ní? Àbí ìlú òkè? Ṣé wọ́n ti rí price ọkọ̀? Ẹ rí price tag yẹ.
Gbọ́ nǹkan tó sọ, inú èdè ń ṣe fatafata, gbọ́ nǹkan tó sọ lẹ́nu ẹ̀ náà, kọ́sítọ́mà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ rajà. Ẹjọ́ ẹ̀kọ́, àǹtí tó gbẹ̀ síbi ni.
Máa kàrà mọ̀.
Ẹ màmá, ẹ má bínú torí
Mi
Mo yẹ tán fún ẹ
Ọlọ́run.
ìbínú, mi ìbínú.
tán Fèmí náà.
88,000 ni èyí tẹ̀ fọwọ́ kan yẹn mà.
88,000 àbí 18,000?
88,000 mà.
18,000 mo rò pé bóyá ẹ̀ ń ta.
Ah no.
Àwọn bíi páànù kan tó fi máa ń Friday kan ni mo fẹ́ rà tẹ́lẹ̀ ni mo rò pé bóyá ó wà ń bẹ̀.
Yes, air fryer ni. Màmá, air fryer ni ẹ bá wa ra ìjọba.
À máa rà, máa rà, máa rà.
Ẹ mú ẹ ṣé kí n bá yín páàkì àbí?
Ẹ wo pé kò ní ìdùnnú.
Màmá,
Ṣán ti wá rà. Tẹ́ bá lọ́pọlọ tó fi ìtajà tẹ́ ní àwọn aspiring brains tó fi ìtajà sọ pé àwọn ẹyẹ ilé àwọn tó máa ń lọ́jà tuntun dèsì lórí ìlú òkè yẹn lélẹ̀. Ẹ rákàrà wọn tó fèdì mọ́ ọlọ́dọ̀ bí kúkúrú di èṣù.
mo ti mọ̀ pé ó máa jèrè ọ̀rọ̀ lára mi.
Mi ṣe ní jèrè.
Tí ì gbọ́.
Ó ti serious jù ní mi like. Tó bá dẹ̀ gbé oṣù náà rà kọ́ gidi àwọn gan lórí burúkú náà ló máa fowó rà. Ṣé ìyá torí yẹn jọ ìyá tó máa rajà gidi wọn ká tọ́wọ̀?
O ò ní máa ná rárá. Ṣé o mọ̀ pé bí ìyá yẹn ṣe lọ yẹn, ó lè jẹ́ olówó kan ni wọ́n kọ́kọ́ disguise wá pé.
Ó ti wo Yorùbá fíìmù páyé ẹ ti bàjẹ́, ìyá tó dúdú bí gúgúrú di èṣù orí bí àkàrà ṣe fò mọ́ Ọlọ́run. Orí bá ah madam ẹ káàbọ̀ ma. Yes ma.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé wàá pa? I'm good, ya, ẹ kú jókòó. Yeah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ. Tẹ́mi, èmi ò lè gbárù ẹ̀ o. Yeah, ìwà wèrè náà fi lọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ọkọ mi ò lè bá mi dán kátikàti jákàjáká yẹn wò, wọn ò bí dá. Ó mọ orí ìyàwó tóun ní, ó mọ orí ìyàwó tóun fẹ́ sílé, wọn ò bí mẹ́tàlá ẹ̀dá kó bá mi dán wò. Yes, mi ì lè gbà.
But why tẹ́ ń sọ̀rọ̀ báyìí? Why tó ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kí ẹ mọ̀ pé gbogbo nǹkan láyé yìí sùúrù ni. And ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ ni. Àfi kéèyàn máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn. Ìgbà yẹn ló máa múyàn sóní kanra. And ṣé ẹ fẹ́ kí n padà sí square one ni?
Listen to yourself. Gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde. Ó ń sọ̀rọ̀, inú dẹ̀ ń run mí. Ó ń sọ̀rọ̀, ó ń ṣe mí bí kí n dìde kí n fọ́ etí ẹ̀.
Ó ṣe bébè.
Ọkùnrin ló ń indulge báyìí ní 2025. Are you okay? Sùúrù. Ah! Tó pé bá gbé báyìí kí wọn náà gbé báyìí.
Ó jẹ́ jára ẹ̀. Jára ẹ̀ kó fún ẹ ní brain.
Ẹ but kí lẹ fẹ́ kí n ṣe? What do you want me to do?
Babe, bá mi fílẹ̀. Wo tó o bá ṣọ́ra ẹ̀, kí ni mo sọ fún ẹ? Tó o bá wà very careful, ọkọ ẹ á fẹ́yàwó lé ẹ, á gbóbìnrin lé ẹ, àtìyàwó àti girlfriend pẹ̀lú máa kó lẹ̀ mọ́ lọ́wọ́.
Ṣé mo kọjá ẹni tó wá já ẹ? Ẹni tó máa gbé wá ká ẹ gan, ó lè má fine tó ẹ. Ó lè má ní body tó ẹ.
Ẹ wo ẹja padà jàre láti bo síbo, kí ló ṣẹlẹ̀? Wọn ò bíire. Òun náà mọ̀ ọ́. Ọkọ mi ò lè ṣe bẹ́ẹ̀, ó nífẹ̀ẹ́ mi, èmi àti ẹ̀, á nífẹ̀ẹ́ ara wa, so kò lè ṣe bẹ́ẹ̀ fún mi. Stop.
Kí ló gbójúlé ná? Kí ló ń fún ẹ ní assurance pé ọkọ ẹ innocent ló mọ̀ fada ni nàbí priest?
Ẹ wò, ẹ jẹ́ ká kúrò lórí yẹn, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀,
Èyà pẹ̀lú gbogbo sùúrù yìí.
Ah,
ẹ jẹ́ ká kúrò ńbẹ̀,
Ọmọ yóò ní wọ́n sọ.
àánú bèbè yìí ṣe mí.
ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ọ̀fà.
Mo trust ara mi.
Kí ló fẹ́ sọ?
Ọkọ mi ò lè ṣe, kò lè gbéyàwó mi wá bá mi lẹ́jẹ́ ká kó Alpha
Mo ti gbọ́. Mi ní sọ.
Audacity ó wà very assured.
Ọkọ ẹ̀ kò tiẹ̀ balẹ̀.
Ìfẹ́ dára o, dára o, dára. Tàbá rẹ̀ ní kejì, ẹni bí ọkàn. Tí bá rẹ̀ ní kejì mi, ẹni bí ọkàn mi. Mo mọ̀
Are you okay? Do you like it? Ṣé ti rí chicken wọn bí báyìí? Very awesome. Amazing. Mo mọ̀ yìí mú serviette wá náà látàárọ̀.
Maybe you should go get it. Bí a kò lọ gbà fún wọn.
Okay. Jẹ́ n lọ gbà.
Ọ̀rẹ́ tó ṣe ń take all day láti.
Can I have the serviette?
How far?
I'm fine.
Ṣó ń lọ? Chicken yẹn wà òkè gan àbí?
Pa.
Fún mi nọ́mbà ẹ̀ kí n.
Nígbọ́.
Let me have your number. Kí ló ń ṣe?
Fún kí ni?
Ṣé mo fẹ́ fi tó phone book ni? Fún mi nọ́mbà ẹ̀ kájọ wà lórí owó.
Mo ò bọ́ rẹ́yìn, mo ò bọ́ ṣépè fún ẹ. Mo ò bọ́ ṣépè fún yín. Ṣé ìwà òkè nù? Òkè yìí tẹ rí mi yìí, ṣé àwọn ọmọ òwe, àwọn ọmọ òṣì tẹ̀ ń gbé kiri yẹn, ojú ẹ̀ lẹ fi ń wò mí ni? Ṣé ìwà òkè ṣé òun kọ́lé fún yín lórí ṣá? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣe lórí coded level ni ò ní láti bú mi sọ̀rọ̀? Kí ló ń ṣe?
Ẹ torí pé o ò lójú tì ní. O ṣé o fẹ́ sọ mi pé o mọ bí mo ṣe jẹ́ sí ìyàwó ẹ? Òkè o mọ bí mo ṣe jẹ́ sí.
Òun ẹ kò enjoy.
Ó ṣì lọ, òun náà ni àmọ́ bẹ́ẹ̀.
Wo etí wíìgì ẹ, ìyá nìyẹn.
Ìwọ bí èèwọ̀ Bó ṣe wà yìí, owó
Ó clip mọ́ ẹni. Orí ẹ ti bàjẹ́.
Babe, you lè believe pé wọn ò ní service níbí báyìí.
Really?
I'm telling you, mo ti lọ kí fún manager, báwo ló ṣe ní ní serviette?
Ah, ó yẹ kó kí fún ọ jù bẹ́ẹ̀ lọ o. Ó yẹ kí n máa gbọ́ gan bíbá ẹ ni. Ọ ṣe ní ní serviette.
Sis well. Ọ̀rẹ́ mi ṣe wà okay.
Mi ò wá òkè.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti fẹ́ máa lọ.
Ah, why?
Mi ò lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí ò lẹ́yìn kó máa fẹ́ gìrì sí mi lára.
Wọ́n náà tẹ̀ ṣe wá. Wọ́n tẹ̀ ṣe. Maybe. Kí ló ṣẹlẹ̀?
Èmi ò wọ́n ní kí n bì. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní báwọn wèrè rìn kó wá ṣàlàyé ara ẹ̀. Ṣe bó ó ń kí mi lóríkì tí ò ń ṣe tèmi lójú ẹ, ó dẹ̀ wà relax, ó calm down. Serviette lásán ni wọn ò fún ẹ lọ́jà tó yẹ kó o ti mú ìgò yẹn kó o pa mọ́ lórí. Kọ́lọ́pàá mú ẹ kí wá sun béèlì ẹ. Wíìgì òfò tó gbé sórí yẹn, kọ̀ọ̀kan tó gbé sórí tó pè ní wíìgì yẹn, kó o ti fling yẹn, kó o di fly away Peter, fly away Paul, kó o bá bí jẹ́ kí má bẹ́ẹ̀ pé it's okay, kó o sọ pé no, no, it's not okay. Òun ni ọ̀ ń bú bébí ẹ lójú ojú kò ṣe kalẹ̀ síbẹ̀ yẹn, o ò fẹ́ glow mọ́.
No, mi ò mọ̀ pé wọ́n ló ń bá sọ̀rọ̀.
Ta ló ẹ kò jókòó sá, bóyá dádì tó wà níbí ló ń bá sọ̀rọ̀, òun búra láti wá wọn àbí ẹni tó ń bá sọ̀rọ̀ nìyẹn. Olórí burúkú ọ̀rẹ́ ṣó jẹ chicken ilé wọn? Ìjọ wo ló jẹ chicken gbẹ̀yìn? Ìjọ ọdún nìkan ló máa ń jẹja. Ó jẹ chicken owó tèmi, ó wá ń bú mi.
Aláyé, ẹ calm down, obìnrin ni wọ́n máa ń ṣe nìyẹn, ẹ calm, ṣe gbọ́.
Bọ́ ẹ ṣọ́gbà tí yín náà, kí ló tẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́kọ láya? Kí lẹ̀ ń gá wọn ṣe fún? Àbí ọlọ́sẹ̀jú sí? Kò sí, ṣebí jẹ́ jẹun jẹun, kò sí wàhálà àti tẹ́. Ó dẹ̀ tún máa, ó dẹ̀ tún máa jẹ́. Ibo ló tún kọ àwọn olórí burúkú tó ń bá rìn ìyá àgùntàn ẹ ti bá járe, ó ti fìgbẹ́ ṣe breakfast, lunch and dinner. Olórí burúkú ọ̀rẹ́ ń pè mí ní ọ̀pọ̀lọ́. Òun Humpty Dumpty ó ń pè mí ní ọ̀pọ̀lọ́. Kò sí wá jẹ́. Jẹ́ ẹ̀bẹ̀ ni mi ò láìkó tí ń sọ mí dé òṣèkà. Jẹ́.
Ṣé kí n jẹ́ kó?
Òun nìyẹn. Ẹbọ ló ń jẹ gúnugún jẹ́.
Oh, hey.
Ìfẹ́ rẹ̀.
What's going on? Oúnjẹ ńkọ́?
Oúnjẹ náà ń fẹ́ lọ wọnú kitchen. We are ready. Yeah.
Please, I'm famished.
Sorry. Okay.
Ebi ń pa mí.
Má bínú ọkọ mi. I'm coming.
Tí mi ò wo nǹkan kan náà.
Dọ́lápọ̀!
Kí ni?
Dọ́lápọ̀, kí ni mo rí? Ìwọ ń wọ́ ìdílé lórí fóònù Dọ́lápọ̀. Ìdí rábàrábà pẹ̀lú Ọyọ́ ńlá.
Níbo ló ti rí ìdí torí Ọlọ́run?
Dọ́lápọ̀, láàrin èmi àtiwọ́, ṣé mo parọ́ ni?
Ẹ́ irọ́ ló ń pa náà.
Dọ́lápọ̀, owó ni owó yọ.
Ibo ni mo ti wò kí ṣe bí mo wà lórí explore mo O kò ti fẹ́ kọ́ kí n máa sọ̀sọ́kúsọ bí mo ṣe wà yìí.
Yẹ́ẹ̀! Wá pọ̀!
Mo explore lórí Instagram ni náà. Ó dẹ̀ dé onímọ̀ owó. Ibo ló ti rí ìdí báyìí nísìn?
Dọ́lápọ̀!
Fídíò tó pọ̀ ni mo wò náà.
Dọ́lápọ̀!
Kí ni?
Dọ́lápọ̀!
Ẹ́
Ìwọ ń wọ ọyàn. Tó bá yẹ pé ọyàn mi ló kéré ní Dọ́lápọ̀, mo promise ẹ pé màá lọ ṣe ọyàn. Wàláì táláì, màá lọ ṣe ọyàn títorí ṣiṣẹ́. Dọ́lápọ̀, màá lọ ṣe BBN ọlọ́ọ̀ bá gbọ́.
Ah, Mide, will you stop this? Kí ló mú ẹ náà? Kí ló ṣe ẹ náà? Ó dẹ̀ farabalẹ̀.
Ara já mi jẹ ni.
Ara wo ló jẹ́ jẹ́?
Inú bí mi. Dọ́lápọ̀, ó pé mi fẹ́ ṣeré. Láàrin èmi àtiwọ́, ó pé mi fẹ́ ṣeré Dọ́lápọ̀. I can't do without you. Mi ì lè gbà, ó lè máa wò dín lálá kó máa wò lálá mi ìgbà. Ẹlẹ́dàá mi kọ̀, mi ìgbà. Yẹ.
Ló wá jẹ́ kó máa ṣe báyìí. Ló wá jẹ́ kó máa ṣe báyìí.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, láàrin èmi àtiwọ́, ìwọ tú fò yẹn. Ṣé fò yẹn fún mi? Ìdí ni. Dọ́lápọ̀ wọ̀ bí ẹ̀dá. Báwo lè wò dín? Máa lọ sá fóònù yìí ni. Dọ́lápọ̀ lọ, ibi tí mo lò lọ, wà lẹ́fẹ̀ẹ́. Dọ́lápọ̀ dúró. Dọ́lápọ̀.
Lọ́wọ́ lórí fóònù.
Dúró dè mí.
Kejì mi, ẹni bí ọkàn mi, mo mọ̀ pa gbóná.
Hello, mommy.
Hello ọkọ mi, báwo ni?
Mommy, ẹ káàsán mà.
Iṣẹ́ ńkọ́, ilé ńkọ́, ìyàwó ẹ̀ náà ńkọ́?
Ah, a dúpẹ́ o, dáadáa ni everybody wà. Àmọ́ ẹ má jẹ́ kí n tàn yín, mọ́mì, mi ò wà dáadáa o. Ẹjọ́ mi dé ni mo fẹ́ fi sùn yín.
Kí ló tún ṣe báyìí?
Ẹ̀wọ̀n mọ́mì mi dé ti fi ilé ayé sú mi. Mi ò mọ nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ mọ́ báyìí. Ilé ọjọ́ kan ò lè mọ́ kí mi dé máa fa wàhálà. Mo ti wí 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 wí, ó ti sú mi. Mo ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, in fact ọ̀rọ̀ ti fẹ́ tán lẹ́nu mi. Tí ò bá ti fàjọgbọ̀n lọ́jọ́ kan báyìí, mi mọ̀ bóyá nǹkan kan máa ṣe ni kò yé mi. Ó mú ṣe ń rò pé ta ni mo lè bá wí, ta ni mo lè sọ fún tó lè bá sọ̀rọ̀ tó máa fi gbọ́. Ó ti ń pin mí lẹ́mìí mọ́ mi. Ó mú ṣe ní kí n pè yín kí n ṣàlàyé fún yín.
So Adémídé ló wu gbogbo àwọn ìwà tó kálẹ̀. Ọkọ mi, mi lẹ́ni tí máa bẹ̀ jù ìwọ náà lọ. Ìwọ náà ni máa bẹ̀. Ṣáà fi yá mi. Màá yọjú sí yín láìpẹ́. Ṣó gbọ́? Torí Ọlọ́run, má bínú. Bá mi bu omi sùúrù, bá mi bu mu, ṣó gbọ́? Wàá rí tí n bá débẹ̀, wàá rí bí má ṣe nà án. Ìṣojú ẹ̀ máa nà án. Wàá rí. Ṣó gbọ́? Má bínú ọkọ mi. Má bínú.
Kò sí wàhálà mọ́mì, ẹ ṣé. Ẹ ṣé. All right.
Pull up, pull up, pull up, pull up the love. Push on, push on, push on, push on your dear. Patient, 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 patient is you now.
Ẹ gba gbogbo ògo lórí mi nínú ọlá rẹ̀, aráyé kò ní báyìí pín o nínú ògo rẹ̀. Ayérayé Ọlọ́run ìyanu, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, àgádágodo ẹ̀mí gbogbo ènìyàn, ọba àwọn ọba Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa ẹ ṣé lórí ọmọ, lórí ọmọ ọmọ, lórí ààbò. Ah, Olúwa ẹ wá gba ọpẹ́, Elédùmarè ẹ wá gba ìyìn. Elédùmarè ọba ìyanu, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ó níbì kan ibì kejì tí mo ti ṣẹ̀ sí yín, bàbá mi àti Ọlọ́run mi, Olúwa ẹ wá dáríjì mi. Olúwa, àwọn ọmọ mi ni mo mú wálé yín lọ́wọ́ o. Ó ní igbá tá a bá fi sí yín lọ́wọ́ kì í fọ́, aṣọ tá a bá fi sí yín lọ́wọ́ kì í fàya. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo fa àwọn ọmọ mi síwájú yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Elédùmarè ọba ìyanu, ẹ wá bá mi dáàbò bò wọ́n. Olúwa ẹ dáàbò bò wọ́n, ẹ dáàbò bo iṣẹ́ wọn, ẹ dáàbò bo ọkọ, ẹ dáàbò bo ọmọ ọmọ. Olúwa ẹ dáàbò bò, Olúwa ẹ dáàbò bò, Olúwa ẹ dáàbò bò. Ẹ má yẹ kó rìn lọ́jọ́ tébi ń pọ̀nà. Olúwa ẹ má yẹ kó rìn lọ́jọ́ tébi ń pọ̀nà. Ẹni tó máa ṣẹ̀ tí kò ní dáríjì, bàbá mi àti Ọlọ́run mi, Olúwa ẹ má yẹ kó bá da nǹkan pọ̀, ẹ má yẹ kó ṣẹ̀, ẹ má yẹ kó ṣẹ̀, ẹ má yẹ kó ṣẹ̀, ẹ má yẹ kó ọmọ mi fẹnu kọ o. Olúwa ẹ má yẹ kó ọmọ mi fẹnu kọ o. Olúwa ẹ ṣàánú fún mi o. Ẹ má yẹ kí n mọ sàárì ọmọ o. Bó bá ti wù kí n wá pẹ́ láyé tó, Ẹlẹ́dàá mi, ah, Olúwa ẹ má yìí kí n mọ sàárè ọmọ. Olúwa ẹ má yìí kí n mọ sàárè ọmọ o. Olúwa ẹ má yìí kí n mọ sàárè ọmọ o. Ẹ má yìí kí ọ sọ ọmọ mi di ẹrù àrùká o. Ẹ má yìí kọ́ gbọ́mọ mi kiri o. Ẹ má yìí kọ́ ya ọmọ mi wèrè o. Olúwa ẹ ṣàánú fún mi. Èsì ayọ̀ nígbà gbogbo ní kí n máa gbọ́ lórí ọmọ, ní kí n máa gbọ́ lórí ọmọ ọmọ, ní kí n máa gbọ́ lórí ọmọ, ní kí n máa gbọ́ lórí ọmọ ọmọ. Ẹ má yìí kí n ṣubú dànù o. Ẹ má yìí kí n ṣubú dànù. Ẹ má yìí kọ́kọ́ mi lẹ́yìn àárọ̀ o. Ẹ má yìí kọ́kọ́ mi lẹ́yìn ọkọ́. Olúwa ẹ má yìí kọ́ sọ mí sí òwò alẹ́. Ah! Bàbá mi àti Ọlọ́run mi, ẹlẹ́dàá má yìí kọ́ sọ mí sí òwò alẹ́ o. Má yìí káyé tí rí tèmi ṣe o. Má yìí káyé rí tèmi ṣe o. Má yìí káyé rí tèmi ṣe o. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Hallelujah méje.
Josh, Tọ́míwá, kí ló ń ṣẹlẹ̀ náà?
Dọ́lápọ̀, but kí ló ń ṣe fóònù ẹ for the past 3 days láti pè é? Not reachable. The same thing àná náà. Not reachable. Gbàtà tún bọ̀ bíbá yín sí náà, a tún gbàgbọ́ ẹ̀. The same thing. Kí ló ṣe ẹ́?
Ah, lè ṣe mí bíi ti báwo?
A ní à ń pàgọ́ ẹ̀, fóònù ẹ̀ ò lọ. O ní kí ló ṣe ẹ́ bí ti báwo?
So issue tèmi wá ní ni wípé ṣé nonchalant attitude ní ká pè ní àbúkọ̀ dédé wọn kòkò máa dédé wùwà bó ṣe wọn? Because for the past 3 days nsìn, your number is not going through. We have been trying to reach you. Oh, they were bothered. Kó ìwọ̀ tí ẹ̀ try àti pa wá pé kí ni nǹkan tó ń happen. A tún débi bẹ̀ tó ń béèrè pé ẹ̀yin guys, kí ni ó ń happen? Ṣé nǹkan tó ń ṣe ṣó dáa ṣàbọ̀bọ̀?
Nǹkan tẹ́ ń sọ yé mi, mo understand perfectly well. Mi àti ìyá ìlà ní small issue.
Ìyàwó ni mọ̀mísí wà round ni?
No, ìyàwó mi mo sọ̀rọ̀ pa ẹ̀.
Oh, ìyàwó ẹ̀ nìyá ẹ̀. Oh.
Èmi àti ẹ̀ la ní small issue tí mo fi fún ní fóònù mi ṣá, tí fóònù mi fi dọ́wọ́ ẹ̀. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́ fi.
Wait. Tí bá try láti get kan tó ń sọ láti bí ìjẹta ń sìn, ìyàwó ẹ̀ gbà fóònù ẹ̀.
Nǹkan tí mò ń sọ ni pé okay, it was just a misunderstanding, kò ń ṣe big deal báyìí. Ó rò pé bóyá mò ń wo obìnrin lórí fóònù, mò ń wo wájú obìnrin kan àbẹ́yìn ẹ̀, so she got angry, she started to nag, I got really upset. So òun ló jẹ́ kí n kàn release fóònù mi fún un nígbà tí ò ń ṣe pé mo ní any skeleton ní wardrobe mi pé you could just have it.
Will you stop all this crap? So will you stop all this?
Kí ló ń sọ?
Kí ni nǹkan tó ń sọ tí ó dùn náà, ó ló ń sọ tí ò make sense? Is that supposed to be a joke or what? Are you ṣé ò ń ṣeré ni àbí wọ́n bẹ̀? Ìwọ àti ìyàwó ẹ̀ jọ ní argument. Ìyàwó ẹ̀ wá gba fóònù ẹ̀, ó seize fóònù ẹ̀ for the past 3 days.
Ta lọkọ ta láyà?
Hey, but what's the meaning of this? Why? Ṣé ẹ̀yin méjì gang up láti wá máa insult me àbí what? Because kò yé mi. Ah.
Ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún ẹ.
No, mò ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. It's not a big deal. Ẹ wò, báyìí lọ́ ṣe ń ṣe ń lé mi. Ìwọ bòmí ni o.
Èèwọ̀ gbogbo wa ni. Because ó ní nǹkan tá a fẹ́ sọ fún ẹ tó wà very very important. Ó ní nǹkan tó send inú email ẹ ló wà. Ló wà. And then tí ti jẹ́ pé ká béèrè nǹkan ní ọwọ́ ẹ̀, your number is not going through. You just telling me pé wọ́n ní ẹ, what are you talking about? Ìyàwó wa gba fóònù ọwọ́ ẹ̀, ó sì sẹ̀ fún 3 days. Ó jókòó sí like comfortably, ó sọ pé nothing is wrong anywhere. Ah, nǹkan tó bá affect tí kò ní affect àwa ni, what are you talking about?
But what's the meaning of this?
Kò dẹ̀ kọ́ ẹ lẹ́nu, kò dẹ̀ ń sọ, kò dẹ̀ kòrò nímú ẹ̀, kòrò létí ẹ̀.
What are you saying? Kí lẹ̀ ń sọ now?
Nǹkan tá à ń tẹ̀ sọ fún ẹ ní pé ìwọ tó ń sọ ọ̀rọ̀ tó ń rùn ni.
And I'm telling you that it's not right. Oh. You can't tell me how to run my home. Èmi lọ́kọ, èmi lọ́kùnrin nílé mi. Ẹ̀yin méjèèjì wá jókòó, ẹ̀ ń sọ fún mi pé báyìí ni kí n ṣe ṣe nílé mi, báyìí ni kí n ṣe run ilé mi. You do not have any right to say so.
But it's affecting our business.
It shouldn't affect you because it's my life. Life mi ni now.
Ó ti jẹ̀fọ́.
Bó bá ṣe wù mí ni mo ṣe lè ṣe, mi bá jẹ̀fọ́, mi bá má jẹ̀fọ́, bó bá ṣe wù mí ni mo ṣe lè run life mi. What exactly is going on? I will not have you guys come in here and insult me or tell me how to run my home. Kí ló ṣẹlẹ̀ now?
Dọ́lápọ̀ ò get ara ẹ̀. A ní ò get system ẹ sẹ́ ẹ̀.
Tọ́miwá, Tọ́miwá, Tọ́miwá.
Ò get ara ẹ̀.
Be very careful. Watch what you say. Watch nǹkan tó ń jáde látẹnu ẹ̀. Ah, ọjọ́ wo lèmi pè ẹ́ jókòó tí mo sọ fún ẹ bó ṣe máa run nílé ẹ̀? Àbí ọjọ́ wo lèmi pè ẹ́ tí mo sọ fún ẹ pé báyìí ni kò ṣe máa ṣèyàwó ẹ̀? This is between my wife and I. Ẹ filẹ̀ now.
Àwa lọ kọ́ lórí àyà wa.
Ẹgbẹ́ business ṣe àti ìgbà wa sọ, but owó táwa bá dé tí mo ti rí pé màá kọ́kọ́ pè ìyàwó ẹ̀ náà pé ṣá máa run business bàbá run business. So first of all, maybe I will come back some other day. You pick your phone.
No, we can change the topic and talk about business.
No, you will call your wife. You inform her that you need to.
I do not need to call my wife. I don't need to call my wife.
Ó máa pèyàwó ẹ̀.
I do not need to call my wife.
Dọ́là
Ó máa kẹ̀yàwó ẹ. Kí ló ń ṣe ẹ? Ó get ara ẹ, ó get system ẹ. Ìyàwó ẹ ń control ẹ, ó sọ ẹ ní bọ́bọ́ get out jọ.
Kí ni issue? Kí ni problem láì?
Ojú ẹ̀ máa tó ja.
Ojú ta ló ń ja? Kí ló ṣe yín náà? Ṣé ilẹ̀ máa sọ fún mi mo ṣe máa rán nílé mi ni? Àbí kí ni gbogbo pálapàla yìí? Ṣé ilẹ̀ sọ fún mi mo ṣe lánàá ni? Àbẹ́ ilẹ̀ máa sọ fún mi mo ṣe máa ṣe lẹ́nìí? What exactly is going on? Josh!
Bá mi sọ fún ìyàwó ẹ owó tó wà ní àkáǹtì ẹ tó yá kó sẹ́ẹ̀dẹ̀ padà sí mi o.
Tọ̀mí wá.
Ẹ̀yin ti pọ́n mi lé, ẹ sì ti yẹ́ mi sí, ẹ wà ní dààmú. Táǹkùnrin, mo ní táǹkùnrin.
Ẹbí mi ẹ̀gbọ́n rẹ náà ni.
Pátákó, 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 kí ni tó fẹ́ gangan?
Ṣé kò tí yá máa lọ bí a fẹ́ lọ ni?
Mò ń bọ̀, orí ìrìn náà ni mo wà.
Károdò á sùn, èmi lára ilé òmù. Òòrùn rèé tó ti fẹ́ kàtàrí yìí o. Tó bá yá yóò sì wọ̀ o. Yá lọ rí ṣe tá a fẹ́ ṣe o.
Wẹ̀yìn wò, èmi rò ó rèé. Pátákó mi.
Èsúsù ní ẹkùn. Ẹ̀mí kan tí gbogbo ayé ń pè nígbà òrìṣà. Ẹni mọ̀ ò kó, ẹni kò mọ̀.
Pátákó mi. Ọkùnrin tí gbogbo ọkùnrin kò lọ́nà tó sì ń bu ẹkún. Ẹ̀gbọ́n mi àtàtà, ẹni bí ọkàn mi. Bí n bá rántí pé mo ní rẹ̀, inú mi á sì máa dùn.
Ọ̀rí Elédùà tó fi wá papọ̀, ó ti mọ ń tá jẹ́ lórílẹ̀ ayé. Pàṣán ló fi wá ṣe sọ́mọ ẹlòmíì, á sì na ṣé gèbàrà ò bá ń ta sọ́mọ ẹlòmíì lára.
Ó dorí àwọn ọ̀tá mi.
Bá ṣe.
Ó dorí àwọn ẹni mi.
Àṣẹ, àṣẹ.
Pátákó mi.
Mọ̀ ń jẹ́ ọ.
Èṣù náà fẹ́ bá wọn gbé.
Mo ní ọ̀sáyè.
Wọ́n wá ní ọ̀sáyè.
Bọ́ bá jó gógó rí imú wọn yóò padà dúró sí i.
Ṣèbí yé ni Fésù. Fésù má ṣe mí kó má ṣe ọ́.
Rèdí ń di dandan àgbọ́dọ̀ síra wa. Ẹni èso sì ó pilẹ̀ pàdé wa fúnra èèyàn fẹsẹ̀ ara ẹ̀ wá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbí?
Ọ̀nà wo ni a gbà?
Yá lọ báyìí. Bí àwọn orúmọlẹ̀ darí wa lọ rèé. Yá máa rí báyìí.
Pátákó mi.
Mò ń jẹ́ ọ.
Ẹ̀gbọ́n mi.
Mo kúkú ń jẹ́ ọ ní gbèjègbèjọ.
Ayé dùn ló ní máa bọ̀. Mo dáyé tán ó dáa pọ̀.
Ẹgbẹ́ òrèdè o, kọ́kọ́ sáwọ́ ẹran kọ́fọ̀n bí ènìyàn.
Ya Allah, ya Allah, la ilaha illallah, la ilaha illallah.
Ọlọ́gbẹ́ni, ẹ kí ló ṣe fún wọn?
Mo ṣe gangan.
Torí ọ̀rọ̀ tèmi wò yìí kò ṣeé fojú lásán wò ó.
Wọ́n mo promise ẹ, ṣó níbi tí àbúrò ẹ wà yẹn kò ní dé.
Ká má sọ bẹ́ẹ̀ mọ́, ká dá padà. Sọ fún ká má sọ bẹ́ẹ̀ mọ́.
Wàá ṣò ìyá wèrè ni. Báyìí pé ọkọ̀ lọ fún mi, kò fẹ́ pa ẹ́ lẹ́ni pé.
Èmi ló bá sọ̀rọ̀ tó ń dúpọ́ tó ń dútẹ̀.
Ayé mi bàjẹ́ ni. Yé bá.
Ẹran tó mérè jẹ, òun ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn. Ìwọ gangan lẹ́ni bí.
I don't know what the problem is. Babe, what is going on? What is so me?
Kí ló fẹ́ fi ṣe? Ayé ètí tí wọ́n fẹ́ bàjẹ́ débi wípé kò sí nǹkan tó kè mí.
Ọmọ tí ní àmì tèmi, wọ́n sọ pé èyí láti lé ẹ̀yẹ pé ká pọ̀ mọ́ ọmọ tán, ọmọ tèmi àbí ti yín, ẹ̀jà mọ̀ pọ̀ ọmọ tí ní ẹ̀mẹ́ta pọ̀ mọ́ ọmọ tèmi.
Orò tá a wá ṣe fún ọ lónìí, orò ìjánu là á pè é.
Kí ló dé tí pétépété ayé wá fi gbé ọ lọ báyìí? Níbo ló wá gbà lọ?
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe bí mo dé?
Ee má ni mo gẹ̀ẹ́sì obìnrin, má ni mo gẹ̀ẹ́sì obìnrin náà àbí Farouk la.
Kí ni ìyàtọ̀ jàgbà àti àlọ́kọ́ ló ń kígbe?
Èmi tí mo pé bọ́rọ̀ ẹ ṣe máa já sí nìyẹn, because I know that you are a bundle of disappointment.
You are tantamount to nothing and you cannot amount to anything. You are nothing but a failure.
Màmá drop 200,000 s'account ẹ̀.
Ní tí ń ṣe yìí bí ó ṣe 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 tí ó tì tí ó pàdé ikú nu wọn.
Ká jagbà lọ́tún, jagbà lọ́sì, ká gbowó site, ká gbowó pápá, ká gbowó ọjà, ká gbowó.
What's the first thing first? Kí ọmọ ṣe báwo la ṣe máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Can we do it like today, tomorrow? Báwo la lè gbà la fẹ́ ṣe?
You are my enemy as from today. And no matter how rough the jungle is, zebra lines will never be erased.
Confirm.
Ṣé o gbọ́ pọ́n kan lẹ̀kùn ni? Hello?
Mo sì mò ń bọ̀ ẹ̀jẹ̀ ọkọ̀
Màmá dédé kó lọ sílẹ̀kùn fún mi ó jàre. Kí ni gbogbo rádaràda yìí? Látẹ̀ nǹkan tó ti ń kanlẹ̀kùn.
Àwọn ọmọ táìmù tó wọn máa wà ní.
Bá gba ẹ̀. Kí lẹ̀ ń play ta ló ń bá jà?
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Fine.
Yeah.
Pẹ̀lẹ́. Tí n bá rí ọwọ́ ẹ̀ ní géèmù yìí. Bọ́bá wo ló ń bá pò? Kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣọ́ fún ẹ lówó nídìí géèmù tó ń play yìí? All the time game. Máì kí n bá ẹ jà o. Wọlé lọkọlọ bomi wá fún mọ́mí ẹ̀ ò jàre. Tó bá tún jẹsẹ̀ mọ́mí ẹ̀ ti bàjẹ́. Ọmọ girama.
Ṣé bọ́mọ yín ni bẹ́ẹ̀ lẹ́tọ̀?
Ti bàjẹ́ ọmọ girama. Mò ń bọ̀ abẹ. Ọkọ mi, ọ̀rọ̀ tó ń sọ fún mi lórí fóònù kò yé mi. Mo ṣe ní kó yọjú sí mi. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ náà ń ṣe nǹkan tó le bẹ́ẹ̀ yẹn náà, nǹkan ayọ̀ ni. Ṣé rí, mo gbàwẹ̀, mo dẹ̀ ṣàdúrà kan, mo wá gba ìpè.
Ìpè?
Bẹ́ẹ̀ ni, mo ti ń ní àpẹẹrẹ ìpè yìí tipẹ́tipẹ́, àmọ́ mi ò kọbi ara sí. Ṣé rí tọ̀tẹ̀ yìí kedere báyìí ni wọ́n fi hàn mí pé ọ̀nà mi gan-an lélẹ̀. Ọlọ́run dẹ̀ fi yé mi wípé kí n padà wá sílé. Tí bá wá délé tán, gbogbo iṣẹ́ tí mo fẹ́ jẹ́ kó jẹ́ gbogbo àgbègbè bíi tí mo fẹ́ máa gbé tó jọ̀dọ̀ tí mo. Torí ẹ̀ ni mo ṣe wálé báyìí.
Ọ̀kan ṣoṣo lẹ̀mí Ọlọ́run o.
Lọ́nà o.
Èmi náà ti rí ìmísí wípé o gbọ́dọ̀ gba ìpè.
Ah,
Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Àìmọye àwọn èèyàn tí Ọlọ́run máa pè tí wọ́n máa ṣorí kunkun tí wọ́n ò ní dáhùn. Ọlọ́run máa mú wọn tipátipá. Ṣùgbọ́n èyí tó dájú ni pé kò yọ̀ǹda rẹ̀ fún Jésù. Ẹ gbogbo ìgbẹ́kẹ̀lé ẹ orí àpáta Kristi ni kó wà o. Kò sí nǹkan kan tó wà nínú pé ẹ tó bá ti ṣèpè dáadáa, o lè ṣí ṣọ́ọ̀ṣì. Tí mi sí yẹn bá ń pọ̀ sí, tí ẹ̀mí mímọ́ bá bẹ̀rẹ̀ sí máa bá ẹ sọ̀rọ̀, Ọlọ́run gan ló máa sọ pé ó yá, àsìkò yá láti dájọ́ sílẹ̀.
Àmọ́ lélẹ̀ yìí kí n kò sì máa preach.
Pastor, prophet.
Sorry. Yeah! Yeah! Mọ́pọ̀! Mọ́pọ̀! Kí lélẹ̀? Ẹ́! Ó ń kọ̀dí sọ́kọ̀ mi. Wèrè! Ó tún kọ̀dí olórí burúkú. Ó tún gbé wájú fún. Ṣé ò ya wèrè? Ṣé yẹ ò ṣe é? Ṣó fẹ́ kú ni? Ṣé yẹ ṣe é lẹ́bọ̀ ló ṣayẹ?
Mi dé. Mi dé. Don't even go there. Kí ni problem ẹ now? O wọlé ta ìwọlé, o bẹ̀rẹ̀ sí ní máa assume nǹkan lọ́pọlọ ẹ, o bẹ̀rẹ̀ sí ní máa paint picture, o create picture tí ò ṣẹlẹ̀, o create ẹ lọ́pọlọ ẹ. Má gbéra ẹlẹ́nu gbóná now.
Ìfẹ́ mi, orí kò tó ṣe fún orí gbogbo ọmọ náà yẹ́ mo pọ̀ mo gbọ́ ṣó fẹ́ ya wẹrẹ ni. Níbo ló wá lọ sí? Níbo ló lọ báyìí? Ọ̀dọ́ máa pa ẹ́. Wọ́n kò ní dàgbà bó ṣe wà yẹn o, kò ní yẹ. Kò ní dàgbà. Kúkúté, ọdẹ òpònú, ẹ máa gbà mí.
Ọmọ burúkú ìfẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ó dé dúró. Ó ṣe báyìí sọ́kọ mi. Ìlú tó wà.
Ẹfúnfẹ́ láyé o, ẹ jẹ́ ó ṣiṣẹ́. Ẹfúnfẹ́ láyé o, ẹ jẹ́ ó ṣiṣẹ́. Aya tó bá gbọ́ tọkọ lọ́kọ máa ń gbé sọ́kàn o. Ayoyo. Etí ò gbọ́ tọkọ kò ní lè wọ̀ o. Ayòrò. Ó ṣọ́ mi dé WhatsApp, Telegram, ó tún ṣọ́ mi dé TikTok. Faraya, ó pariwo baby, ta ló pè ẹ́ ní baby? Bẹ́ẹ̀ Sada Bosch mani,
Yéé! Mo kú ọ!
mani kiss mani influencer ẹ̀.
Àwọn òwe ti gbé kan gbẹ̀yìn mi. Yé!
Òjòwú jòjò àpọ̀bẹ́pọ̀ rẹ̀. Má lọ kọ́ mi síta bí ọmọjọ́ mẹ́ta, má lọ ya kó ti lè ta, má lọ fowó lé mi síta.
Tó bá ṣe é ṣe kí tó táyé wá máa tún yọ. Tó bá ṣe é ṣe kí tó táyé wá wú tó kádàrá mi yọ. Alẹ́ ariwo ọ̀sán la wà. Alẹ́ ariwo tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ gbin kínkín o. Alẹ́ ariwo òkété gbàgbé ìbò sí. Òde gbà látẹ ò káwọ́ lórí ẹ wá wo irú ọ̀ka ó ga jù o. Elébùlù.
Ayé mà ti bàjẹ́ kẹ́. Ayé mà ti làbàṣkẹ́ṣì. Who does that? Wèrè does that. Ẹwẹnu, ẹwẹnu, ẹwẹnu bíi kéètọ̀. Mo pe Lọ́lá. So, ìwọ lè gbére tó ń sunkún látàárọ̀. Ah! Ọlọ́run o! Wọ́n ní pé bó pẹ́ bó yá, òtítọ́ á farahàn. Òtítọ́ ló farahàn ní ayé ẹ báyìí o. Ẹ́ èmi náà ń wò náà. Mi ò lè máa tóòsì ọmọ obìnrin fódìdí oṣù 6 kó má sọ yẹ́ẹ̀sì fún mi. Màá ti gba pátá díẹ̀ ṣá. Àrírú ẹ̀rí oṣù 3 4 màá ti gba pátá díẹ̀. Abájọ nítorí pé o jẹ́ spìṣì egbére torí ẹ̀ ló ṣe gbà fáwa human beings. Àbí bẹ́ẹ̀ kọ́, ayé ẹ ti bàjẹ́ bébì. Ah!
Òótọ́ làwọn Yorùbá sọ.
Ayé ẹ ti là bàṣkẹ́ṣì.
Àwọn Yorùbá sọ wípé tí àlá bá gbé ní sálẹ̀ kéékèèké a máa gorí ẹni.
Ẹ wò mí, wò mí, wò mí, ẹlẹ́nu pẹ́kẹ́pẹ́kẹ́, ta ni ìyá ńlá, ta ni ìyá kékeré?
Madam ni ìyá ńlá, ìwọ ni ìyá ródóródó.
Èmi pẹ̀lú bí mo ṣe gùn tó yìí, òfin mi wé ìyá ródóródó. Bẹ̀bẹ̀ díẹ̀ ródóródóródóródó. Ọmọdé yìí ródóródóródóródóródó.
Áńgẹ́lì Olúwa òwe sọ̀kalẹ̀ sínú kojú mi.
Ah, ah, ta ló lẹ́kún?
Áńgẹ́lì Olúwa,
Ah, ṣé ká gbé ní fún ẹ?
kalẹ̀ sínú kojú mi.
Wọ́n á fi ẹ́ ṣògùn owó o, ẹni ló kù fún ẹ o. Mo pé Lọ́lá, kí ló ṣe ẹ́ gangan? Ah!
Kí ni mo ṣe fún madam tí wọ́n parọ́ mọ́ mi?
Ah!
Bẹ̀bẹ̀ ò jìyà lọ́dọ̀ yìí dínà fọ́nrán mi ṣe.
Ah!
Torí wípé láìlọ́ jábọ̀ mo wá ṣe báyìí. Kí ló rí?
Kí lélẹ́yìí? Mi ì rí nǹkan kan. Ìdí rẹ̀ bí awé ọ̀lẹ̀ yìí.
Kí wá ní reason why tí madam wá sọ wípé èmi God mò ń fìdí sẹ́ẹ̀dì sọ̀kò àwọn.
Ah, ah. Kí ló dé tí màdàmú ń ṣe báyìí? Ohun tó jó òun la fi ń wéhùn. Èpo ẹ̀pà ló jọ kó sí ẹ̀ lírí. Báwo ló ṣe máa sọ pé ìwọ ọmọ pé Lọ́lá o, onídìí pẹlẹbẹ yìí bí àtẹ̀wọ́ yìí o, pé òun yọ̀dí sọ́gà, báwo ló ṣe jọra wọn? Ká ní pé àwọn ìbejì ni wọ́n sọ pé ojú sọ́gà gbà gbà irú ẹ̀ bọ́n ṣe wà yìí. Tọ́ ọ bá bímọ, kó sùn sórí bẹ́ẹ̀dì kó gbọ́mọ sápá òsì, wàá kọ̀ ju ọmú sọ́mọ ní pé gbà. Àfi bí ọmọ òun àǹtí wa kan.
Orí mi tún ti wú.
Ah!
Olúwa dúró wò mí, yóò gbà mí là lọ́wọ́ madam. Mẹ́kẹ́ mi mo gbé dẹ́rẹ́ sókè láti ṣẹ́gun fún mi já.
Gbọ́ mi ìwọ ìránṣẹ́ yìí, yé sunkún, ó mọ̀ pé mo máa ń wá emotional. Àgàgà tí n bá rí olólùfẹ́ mi tó ń sunkún, èmi náà máa ké ni. Má ké, má sunkún, má para rẹ̀.
Èwo ni tiẹ̀ kó sọ pé pọ̀ ọmọ para rẹ̀?
Ìfẹ́ ló wà ń bẹ, tí ó bá sí tìfẹ́ ni ò gbọ́dọ̀ máa sunkún, kémi náà tún máa sunkún.
Èwo ni mò ń sunkún tí wọ́n ń sun ẹ̀jẹ̀, ṣé ṣù nìwọ ni? Èwo ni gbèkè yìí de, kí ló dé tí yín máa ń pọ̀ ju tó lóhun lọ?
Ṣebí tiẹ̀ náà ni mò ń ṣe.
Má ṣe tèmi.
Kí ló dé tó yẹ pé nǹkan máa ń jó ẹ lára náà?
Ẹ mò ń sunkún fi ease tension mi ni mi ní pé kó wá console mi. Ṣé mo ní mò ń wá motivational speaker ni?
Ó fall in love rí ni. Tó bá yẹ pé ó fall in love rí ni, wàá mọ bó ṣe ń ṣèyàn. Ó mọ̀ pé mo like romance gan.
Ọjọ́ tí mo ti fall in love, kí ló dà fún mi?
Mo ti gíràn, ọkàn yẹn ti di ọkàn òkúta.
Wọ́n ti fi ikọ̀, wọ́n ti fi gún ọkàn yamayama. Wọ́n ti jí òtí ẹ báyìí. Ẹ wo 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 wo, má sunkún sí ọtí gbọ́. Ó mọ̀ pé nǹkan tó bá ń ṣàbọ̀yàdé gbogbo lọ́ọ̀yà ló ń ṣe. Ohun tó bá ti dé bójú, ó ti dé bámú ni. Ó ti gbọ́ pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Làbákẹ́dẹ̀ jọ̀wọ́ wọ́n gbọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní ká ṣe ìfàgbà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wòlà gẹ́gẹ́dì gẹ́gẹ́dì gẹ́gẹ́dì.
Làbákẹ́dẹ̀ jọ̀wọ́ wọ́n gbọ́.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ dára o, dára o, dára. Tàbá rẹ́ni kejì, ẹni bí ọkàn. Tí bá rẹ́ni kejì.
Hey, baby.
My love.
How are you?
I'm fine. Welcome.
Jim. Jim.
But, babe.
Yeah?
Pef tó máa ń lò tí mo mọ̀, òun kọ́ ló ń rùn láṣọ yìí.
Pẹ́fù tí mò ń lò náà ni mo lò.
Ṣé mo tún máa parọ́ ni? Àní pef tó ń lò, òun kọ́, like nǹkan tí mo ń lò yàtọ̀.
Oh. I'm sorry. Becky ló máa jẹ́ old time friend mi kan tí mo pàdé ni. She was so excited to see me. And ó kàn hug mi ni, kò hug.
Mi gbọ́, kí ló pè sí?
No, old time friend mi Becky.
Obìnrin ọ̀gẹ̀, ó ti ń ṣe ṣìnà mọ́ mi. Bàbá yóò ṣe ṣìnà. Ìwọ gbọ́bìnrin lọ sí òtẹ́. Ọlọ́bàbìnrin ní ìkan papọ̀. Ó wá parọ́ fún mi pé obìnrin ọkọ̀ ọ̀gẹ̀ lásán ni. Àwọn bàbá ti pa mí. Ó ti pa mí, ó ti ń ṣe ṣìnà mọ́ mi
Wàá parẹ́, wàá parẹ́ mi dé, wàá parẹ́ ẹ, wàá parẹ́. Because mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí tó ti bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Mo ní old time friend mi rí mi, she was happy to see me, ó dẹ̀ hug mi, ó tán, èwo ni pé mo gbóbìnrin lọ sí hotel.
Ọkọ mi ló lọ pa, ó ti ń ṣe ṣìnà mọ́ mi.
Mide, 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 be careful, alright? Be very careful.
Ó ti ń ṣe ṣìnà.
Ṣé o rí mi pé mo gbóbìnrin lọ sí hotel?
Mi rí àmọ́ ẹlẹ́dàá mi rí ẹ.
Ẹlẹ́dàá wo ló rí mi?
Ẹlẹ́dàá mi rí ẹ.
Ẹlẹ́dàá ti fọ́ lójú torí ìrìkúri lórí.
Ẹlẹ́dàá mi rí nǹkan, ó tẹ̀lé káàkiri ni. Ó tẹ̀lé kiri ni. Ó tẹ̀lé káàkiri ló ń ṣe ṣìnà mọ́ mi. Ó ṣe ṣìnà, ẹlẹ́dàá mi fi àjẹ́.
Are you okay?
Ọlọ́run mú ẹ.
Are you alright? Kí ló ṣe náà? Mide, Mide, ṣé o wà okay ṣá? Mo sọ fún ẹ pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí, o dẹ̀ ṣe argue pẹ̀lú mi. I only saw an old time friend, ó dẹ̀ hug me and that was it.
Ìwọ olókùjú lọ lẹ, olókùjú fún mi àbí? O ti pé mo jẹ́ obìnrin, o ti pé mo jẹ́ obìnrin, irọ́ ló pa, ó parọ́ ni. Ikú ṣẹ́ mi.
Nǹkan ṣe mi dé. Something is wrong with you. Kí ni gbogbo yẹn náà? Àbáwá wà bá mi try nonsense. Obìnrin wo ni kí ni?
Ọ̀rọ̀ mi dé ni mo fẹ́ fi sùn yìí. Ó ti sú mi mọ́. Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Gbogbo bí mo ṣe ń gbìyànjú àti ní sùúrù pẹ̀lú ẹ̀ pé ó máa change, ó máa change léni, ó máa change lọ́la, pàbó ní gbogbo ẹ̀ já sí. Níbi ń pin mí lẹ́nu lójoojúmọ́. Ẹ lè believe wípé ìyàwó mi ó kúrọ̀lù láti bẹ̀ yẹn. Ibi báyìí ni mo wà tí mo jókòó tí mo ń tẹ fóònù. Ó dẹ̀ rápálá, ó rápálá wá, ó rápálá wá débi pé ó wá yọjú wo nǹkan tí mò ń ṣe lórí fóònù. All of a sudden ló kàn bẹ̀rẹ̀ sí ní pariwo. Ah, obìnrin ni mò ń wò. Ah, ìdí obìnrin kan ni mò ń wò. Iwájú obìnrin kan ni mò ń wò. Kíní kan igbá kan ó sọ the drama all of a sudden. I was shocked. Mo wà surprised pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí. Wàhálà máa dédé wà bí kan. Ìyàwó mi á dẹ̀ lọ bẹ̀, á dẹ̀ lọ jí, á lọ jí wàhálà yẹn, á lọ jí dìde. Mọ́mì, ó ti sú mi. Ṣé ó bá wà kú wà lọ́wọ́ mi ni? Àbó rí ìṣekúṣe kọ̀kọ̀kọ̀kọ̀ lọ́wọ́ mi débi pé àbá ní wípé kí ọkùnrin yìí nǹkan tó ń ṣe ni tó fi need láti máa ṣọ́ mi. Ó mọ̀ pé mi ò ń ṣerú ọkùnrin bẹ́ẹ̀. I'm a man of integrity. So gbogbo ìwà tó ń wù yìí mọ́mì, ó ti sú mi, ẹjọ́ nítorí Ọlọ́run. Kó má jẹ́ pé ó máa wá dé stage wípé máa wá bínú, máa yí padà sí, tó bá tì mí kan ògiri tí máa yí padà sí. Pẹ̀ máa wá pè mí, mi wà ní dá yín lóhùn. Àbí ẹ máa fẹ́ bá mi sọ̀rọ̀ mi ò ní gbọ́. Mo dẹ̀ mú yín gẹ́gẹ́ bí ìyá ni. And I really do not want to disrespect you. Ẹ mọ̀ fẹ́ tí mo ní sí yín. Torí ẹ̀ mo ṣe ní wípé kí n pè, kí n sọ fún yín, kí n ṣàlàyé fún yín nǹkan tó ń ṣẹlẹ̀. Kó tó dé level yẹn o.
Ọkọ mi, Ibi tó sọ́dẹ̀ àti ibi tó sọ́dẹ̀ gbogbo ẹ̀ pátá ló yé mi. Ẹlẹ́dàá kúkú rí mi bí mo máa ń bá sọ̀rọ̀. Mo ti pè ní bàbá, mo ti pè ní kọ̀kọ̀, mo ti pè ní tùbí nùbí. Ibi tó mọ èyí tí wàá rí owó yìí gangan ni ò yé mi. Torí mi ìmú owó jẹ. Èyí táwọn Yorùbá wa ní obìnrin tí ò bá jowú ọbẹ̀ ò ní dùn. Irọ́ nìyẹn. Ọbẹ̀ mi dùn, mi ì dẹ̀ jowú rí. Mi ì mọ̀ ń jẹ. Nǹkan tó máa ṣe fún mi lélẹ̀, sórí gbogbo ìwà yìí fi yá mi. Màá túbọ̀ máa pè èmi gan ni mi ní jẹ́ kó sú mi. Mi ní jẹ́ kó sú mi. Màá túbọ̀ pé, màá túbọ̀ bá sọ. Tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún mi sọ, Ọlọ́run dẹ̀ máa bá mi fún létí gbọ́ tó máa fi mú lò.
Àmì o.
Wo, mo fẹ́ kó fi yá mi, jọ. Jọ. Jọ torí Ọlọ́run, ṣáà fi dá mi. Màá sì máa pè, màá máa bá sọ̀sì. Jọ torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ jọ, ó ṣé ọkọ mi.
Ọ̀rẹ́, ṣòrí tí ojú bá ń ṣe pin, a máa ń yọ báyìí lójú, a máa fi hàn ojú wípé nǹkan tó ṣe ọ̀dà ni. A dẹ̀ lè máa bára wa rìn, ká má lè máa bára wa sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Torí pé o perceive perfume obìnrin mi lára aṣọ ọkọ ẹ ló ṣe ṣáájú nǹkan tó tó yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí ló jù? Ha! Ó ga o. Jọ, tó bá ká obìnrin mọ́ lórí ńkọ́?
Ah, Ọlọ́run ò ní jẹ́.
O, Ọlọ́run ò ní jẹ́. Jókòó síbẹ̀, Ọlọ́run ò ní jẹ́.
Well, if you may ask me, I would say she did the right thing.
Thank you, dear.
You did the right thing.
O ṣé, baby.
Ìyàn gbóòórùn perfume lára ọkọ ẹ̀, ó ní kó má react. Jọ ṣé kó fọwọ́ ra lórí ni? Let it make sense, please. Ọkùnrin tó yẹ pé wọ́n ṣe ń lẹ́nu fún ejò ni wọ́n. Jọ ọkọ mi, you did the right thing. Nǹkan tí yóò bá ní gbà ló lówó, tálíkà ló ti ń kọ̀. Yes! Sórí jẹ́njẹ́ ẹ. Lẹ́yìn perfume yẹn, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, á dín pé òun rí lipstick lára ẹ̀. Next thing, á dín pé òun rí condom. Lẹ́yìn yẹn, àwọn mọ̀lẹ́bí wá wá pé foolish meeting kan wá wá gádà. Wọ́n wá máa sọ àwọn story burúkú. Jọ ìyàwó wa, wà ní láti take heart, wà ní láti gbọ́. Kó tó di gbogbo àwọn story yẹn, kó react bye bye bye.
Ha!
Ọ̀rẹ́ mi, I'm in support. Deal with him.
Ah, ṣé ń gbọ́?
I'm in support.
Iṣan ti pọ̀ jù jákíjákí.
Lágbára Ọlọ́run.
Máa fọ́lù ẹ̀ ṣo gbọ́. Tó bá ṣe ń kọ́ fún ẹ báyìí ni kí wọn náà máa bá parẹ́. Wo bí, má ṣe sùúrù ṣo ti gbọ́.
Ẹ ṣé dandan ni kó mú lọ bá wọn?
Má ní sùúrù.
Ó ṣe máa mú lọ bá wọn.
Má ní sùúrù kankan.
O ò lè bọ́
Okay.
Máa gbé náà wojú ẹ̀ ni.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ló ti yé mi.
The girl is good, olórí burúkú ni. Ó ṣe dandan kó mú lọ.
Màá wá nǹkan tí màá ṣe sí.
Ẹ tó bá kọjú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, tó bá kù wọ nìkan, kó túra rẹ̀ pa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti gbọ́ yín.
Jẹ́ kí kó mú lọ ni.
Alátiṣe mi, a máa ti ṣe ara ẹ̀.
Orí pọ̀ ọ̀gá àtàwọn ọ̀rẹ́ wọn ti sọ ọdún tí ń pòwe pé tójú bá ṣe pin.
Ó bẹ́tà o, tó bá kọjú sí ẹ kò ta,
Omi ní pé tójú bá ṣe pin,
Excuse me.
tó bá kẹ̀yìn sí ẹ kò ta.
ó ti mọ mú láyà wọn ni.
Excuse me. Sorry.
Ọ̀gá àtàwọn ọ̀rẹ́ báyìí ni wọ́n lè sọ̀rọ̀ fún 74 hours, tó ò lè lọ dá sí i.
So gbogbo nǹkan tó ń sọ yìí tẹ́tí gbọ́ tó ti gbọ́.
Ṣé orí pé ó ń jówe pọ̀ ni? Bóyá ojú ọ̀rẹ́ wọn ṣe pin báyẹn, ó lè dá business.
Bẹ́ẹ̀ ni wèrè lọ. Ẹni yóò tó gbé wọn wá ìbọn tó lè dáhùn.
Hello? Ọ̀gá.
Sorry. Kí ló ṣẹlẹ̀ bíbá? Kí ló fariwo?
Actually.
Ma, olórí ibú yẹn ni.
Ọ̀gá actually.
Madam ẹ wo, actually náà ni. Mr. Sam, mo fóònù yín tí ń ring látàárọ̀, mo lè ní kí n mú wá fún yín. Ṣe ni wèrè dẹ̀ ń fa mi? Ṣe ló dẹ̀ ń fa mi padà pé kí n má mú wá fún yín?
Jọ, ta ló pè mí tẹ́ fi wá ń pariwo lórí burúkú bíbá látà?
Mr. Sam tó máa wá ń jọjà fún wa ni. Òun ni o kò ń ṣe mí. Òun ló.
Excuse me, my phone.
Ẹ má bínú, madam.
Tí mo ṣàṣekó mẹ́bí ọ̀rọ̀. Ẹgbẹ́ lórí o. Yes ma. Wá.
Hello, Mr. Sam. Ẹ káàsán sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Oh, okay, àwọn ọjà yìí ti délẹ̀, right? Okay, mo ti gbọ́. Ẹ send àwọn list yẹn sí mi. Mo máa pick àwọn eléyìí tí bá fẹ́ order àánú ẹ̀, máa send ẹ̀ sí mi. Okay, thank you, my brother. Bye bye. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Àwọn ọmọ mi ló kàn ṣe rádaràda.
Pull up, pull up, pull up, pull up the love. Push on, push on, push on, push on your dear.
Ọkọ mi, ọkọ mi. Ah ah. Ṣé mo ṣáà ń bẹ̀ ẹ́ látẹ̀kùn? Látàárọ̀ ni mo ti ń bẹ̀ ẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó ń disturb mi? Ó dẹ̀ ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Ṣé o ṣe ń bínú ni? Ẹ́ ó dájú, má bínú.
Ah ah, kí ló dé tó ní mi lára náà? Kí ló dé tó ní mi lára náà? Ah, ó dẹ̀ yé fọwọ́ jẹ mí lára.
Dèjò náà, mo ṣáà ń bẹ̀ ẹ́ látẹ̀kùn náà, Dèjò, please.
Jọ, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ni ìṣòro ẹ̀ náà? Ṣé okùn ẹ̀mí mi náà ni kò wá fàjà ni? Tó bá jóun ló fẹ́ kó tètè sọ fún mi, kí tètè sọ mi tó wà fún ẹ.
Àbí kí ló dé? Wàá kọ́ máa pín mí lẹ́mìí lójoojúmọ́, wàá máa fa wàhálà lójoojúmọ́. Ilẹ̀ ọjọ́ kan ò ní mọ́ báyìí kó má fa wàhálà. Bójúmọ́ kan mọ́, o ò fàjọgbọ̀n, o ò cause trouble, o ò fa wàhálà. Irọ́ ni, ìwọ gọ́gọ́ ló yẹ kó máa pè ní cause trouble. Bẹ́ẹ̀ ni, torí peace jìnnà sí ẹ pátápátá ni. O ò láìkì àlàáfíà. Tó bá ti fa wàhálà, tó ti fàjọgbọ̀n, nǹkan kan máa wà lára ẹ tó máa jẹ lára jẹ tó ní jẹ́ kó wà settled. Kí ló dé náà? Ah, wá. Òòṣà bó lè gbèmí, ṣé mi bó ṣe bá mi o. Rọra fi mí lẹ̀ kó rọra máa ṣe tiẹ̀ kí n máa ṣe tèmi. Torí mo ti rí wípé ó dàbẹ́ ní wípé wọ́n rán ẹ wá sínú ayé mi láti wá ní mí lára ni.
I'm sorry.
Sorry. Bí a kò sorry for yourself. Bí a kò sorry for your life. Kò sorry for your future. Kí ló ṣẹlẹ̀ náà? Wá. Tó bá ti mọ̀ wípé o ò lè dúró ní sáìdì tọ̀dọ̀ tiẹ̀ yẹn, kó fi mí lẹ̀ kí n ráyè sun oorun àlùbáríkà mi báyìí. Bí a kì í kúrò.
Ọkọ mi jọ.
Tó bá fọwọ́ kàn mí tí n bá dìgbà jùlọ tí ẹ máa yẹ o. Tí ẹ máa yẹ o.
Babe. Tí ìdúró náà. Ṣé nǹkan tí mo ṣe ṣé ó burú bẹ́ẹ̀ náà ni? Ṣé nǹkan tí mo ṣe ṣé ó bad bẹ́ẹ̀ náà ni? Kí ló burú pé kéèyàn protect ọkọ téèyàn nífẹ̀ẹ́ sí torí Ọlọ́run náà? Babe, please now. Nǹkan tí mo ṣe ò tí ì lè tó iná ò dẹ̀ jọ. Ṣé èmi nìkan mo wá sùn yàrá báyìí ni? And you know I can't do without you. I can't sleep without you. Baby, please forgive me, please. Babe, I'm sorry now, please. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ò dẹ̀ jọ now.
So, Maka, are you sure you're okay with this one? Are you sure? But you should bring another one. Okay. Stop very well. Are you good? All right, take your drinks.
Ọmọ abeg.
Are you sure? Come.
Alpha.
I did now. I be.
Ta ló ń bẹ ìjà? Kí ló ní àìdá ibi? Kí ló tí gbogbo ẹkọ̀ wà frustrated ń lu ìṣà? Mo pè é tí ń sọ alpha. Ta ló ń bá sọ alpha? Alpha, ta ló mọ̀ yẹn?
Kí ló ṣẹlẹ̀, girlfriend mi ni?
Ó sọ gan lẹ́nu, ó kàn lẹ́nu ẹ̀, ìyẹn girlfriend yẹn. Pẹ̀lú jẹ́sí Agége tó kó sí ìbọ́lẹ̀ ń bẹ̀. Ẹrù ijú ẹ lọ, àwa àjànàkú ta lè gbélé lé. Kí ló bá dé? Èló ló bá dé? Àwa mọ bó ṣe ń lọ, kò yé pàwọ́ fáwọn ènìyàn.
Ẹ̀hẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni tí
Ṣé bó ní girlfriend ẹni?
on a passé level, ẹ ti understand?
Ọ̀nì èló ló bá dé ọ̀gá?
150 bay.
Kí ló dé? Ilé dídán wúrà ni, ṣé Gálílì la fẹ́ tẹ̀ ni? 100 100 yẹn gan tó pè ní jẹ́ good day, mo wà happy ni.
Ah,
Normal normal, èló là ń gbọ́mọ? 25K pẹ̀lú Indomie plate kan, kí ló le tó yẹn?
ẹ fi fibre díẹ̀ sí i.
Tó bá ti gba 100 ṣíbọ̀ ò lè gbà tí bá lọ bọ́mọ ẹ sọ̀rọ̀ fún mi wá, èló la fi ń gbọ́mọ?
Ó yá, ẹ tẹ, ẹ jẹ́ ká rí dáṣà náà.
Jẹ́ ká ẹ jẹ́ ká bóyá wọ́n máa ránṣọ wèrè nìyẹn, àmọ́ báǹkì wo ló ń lò?
OP ní OP ló ń lọ.
Òun ní pa àkáǹtì ọ̀gá dé.
81 32 78 24 24.
24,000 orí ẹ̀yẹn ló yẹ kí n ṣe. 24 tó gbẹ̀yìn nọ́mbà yẹn, nǹkan tó yẹ kí n ṣe nìyẹn. Ọ̀gá mo ti ṣe o.
Ah, ẹ jẹ́ kí n confirm ẹ̀.
Kí ló nǹkan wo bí báwo lọmọ ṣe fẹ́ dọ́dọ̀ tèmi kí?
Má fọ ìyẹn ní sẹ́ńpẹ́rì.
Owó má fọkọ́ lè léyìí, o ti gbówó, mo ti tẹ owó, báwo lọmọ ṣe fẹ́ dọ́dọ̀ mi?
Hi, baby.
Ó ti wọlé.
Hi, my love.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ń bí? Wá á!
Ó ti eyín, a máa bá wa junction.
Ṣe hey.
Níbo lẹ ti ń pàdé?
Bọ̀ kí ló wá ṣe ń bí gangan náà?
Tí mo fi wá kí ẹ nígbà tí mo délé tí mi ò bá ẹ lé ni mo fi ní kí n wá sí bíbá because mo mọ̀ pé bíbá ló máa ń wá every Wednesday.
Àsìpà kọ́ má ba jí mi gbé, kọ́ má ba fi mí ṣògùn owó. Kí ló as a responsible no jẹ́ ká jọ sọ, ó mọ̀ pé kò sẹ́ni bọ̀dì mi báyìí sìn. Láàrin èmi àti as a responsible wife, ó délé o ò bọ́kọ ẹ̀. Are you not supposed to sit down, cook, ṣe nǹkan tó máa wọ́ ọkọ lórí tọkọ bá máa fi padà wá? Ṣó jẹ́ kí ìyàwó lè kọ̀ọ̀kan wà bí by this time? Like ìgbà mi mo kàn máa ń dájú kòrò wípé what was my thought process ìgbà tí mo fẹ́ fẹ́? Kí ni mò ń go through? Irú ìjì ayé wo ló ń fi mi lákàlàkà tí mo fọ pé wọ́n ló yẹ kí n fẹ́? Because ó máa ń hùwà mí ìgbà mi mo kàn mọ̀ pé ṣé ẹ̀ṣẹ̀ lárábìnrin deserve àbí ìfọ̀tí níbi ohun, because I don't get it. Kí ló wá mi wá ṣe ń bí báyìí?
Because I miss you and that's why I'm here. You just being aggressive. Kó dá nǹkan tó ń ṣe fún mi yìí.
Ó tún fòyìnbó ṣẹlẹ́yà wọ́n lọ́wọ́n ọba. Ìyá ń jẹ bèbí yóò ń jẹ ẹ̀kọ́ ń ṣẹlẹ́yà mọ́léyà. Ó sọ pé you miss me. Ṣé bá ṣe wíwá ah God. Ókè ó fẹ́ bọ́tà náà nìyẹn. Wo kọ́ responsible lady. Responsible lady Awolẹ́gẹ́. Táyé rè Kẹ́hìndé rè wo bó ṣe pàtẹ wọn síta. Kí ló má fa ààrẹ kí ló ń fà fún? Wo bí mo fẹ́ mú nǹkan tá ń bẹ̀.
Ẹ jẹ́ àjọ lọ náà.
Àtúnjọ máa lọ.
Àbí let's go together.
A lè jọ lọ, akérè láì ṣe root.
Jẹ́ àjọ lọ dúró dè mí now, babe.
Àtìdíṣòro lórúkọ èyí ìyá mi àbíyẹ́ gbàgẹ̀ gbàgẹ̀. Àtàbẹ́ṣẹ̀jẹ̀ lórúkọ èyí ìyá mi arógbá aṣọ má balẹ̀. Àtìdíṣàkíá lórúkọ ẹ̀yin obìnrin dúdú tó ń bẹ lọ́jà. Gbogbo eré àdúgbò yìí kó máa jẹ́ tèmi láti sìn lọ.
Olúwa Ọlọ́run alààyè o, gbogbo èèyàn tó wà nínú kọ̀kọ̀ tó wá ń kórè àdúgbò yìí, Olúwa bá mi rán iná sí wọn, bá mi kórè wọn padà. Gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ gbàràdà fún àdúgbò yìí, Olúwa o, ibikíbi tí ire wọn bá wà, bá mi lọ gbà padà. Gbogbo ibi tí ajé wọn bá wà, ẹni tó fẹ́ wá sí ibà tó fẹ́ wá kó ajé wọn, Olúwa bá mi gbà padà.
Gbogbo owó àdúgbò yìí kó máa jẹ́ tèmi láti sìn lọ. Gbogbo ajé àdúgbò yìí àní kó máa jẹ́ tèmi láti wákàtí lọ.
Wọ́n bá mi gbà padà àdúgbò yìí, mo dáàbò ẹ̀jẹ̀ Jésù, mo dáàbò bíbà. Olúwa wá bá mi bò bíbà, wá bá mi bò, wá bá mi fọ̀ mọ́, fọ̀ mọ́ ní gbogbo ojúkójú tó bá ń wò wọ́n, gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ pé òun fẹ́ kórè wọn, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ kórè wọn, Olúwa bá mi dìpa, Olúwa bá mi dìpa. Ojúkójú tó bá ń wò wọ́n tó bá sọ wípé wọn ò ní fi ṣe nǹkan rí, Olúwa bá mi fọ̀ dànù, Olúwa bá mi fọ̀ dànù, Olúwa bá mi fọ̀ dànù. Gbogbo apẹ̀rẹ̀ tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi máa kó ajé wọn, Olúwa o, bá mi dí ọ̀nà kó wá bá mi bò, kó wá bá mi kórè lọ fún ẹni tó nílé.
Ìgbà ajé mi ọ̀sẹ̀ yìí dà. Ẹ ṣeun, mo dúpẹ́ o, bẹ́ẹ̀ sì ni mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣeun.
Ah, Jésù Kristi, Jésù, Jésù, wá gbọ́ àdúrà, wá gbàdúrà wọn. Gbogbo ajé wọn tí wọ́n ti fẹ́ kó lọ, Olúwa bá mi dá padà fún wọn, wá bá mi dá padà fún wọn, wá bá mi dá padà nílọ́po, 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 nílọ́po. Nǹkan kan ò gbúdọ̀ ṣe ajé àdúgbò, ọkọ̀ ò gbúdọ̀ ṣe ajé. Mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi bò, mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi bò, mo fi ẹ̀jẹ̀ Jésù mo ràgà bò ní. Olúwa, gbogbo ajé tó ti fẹ́ kó lọ, Olúwa bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà, bá mi dá padà. Torí ó sọ nínú ọ̀rọ̀, ó ní idà Ọlọ́run lélẹ̀, idà tí gbogbo ọ̀tá tí wọ́n ò lè bá. Olúwa o, wá bá mi gba gbogbo rẹ̀ yẹn padà, wá bá mi gba gbogbo rẹ̀ yẹn padà, wá bá mi gba gbogbo rẹ̀ padà. Jésù Kristi Olúwa, Olúwa pọ̀ nìkan ní olùgbàlà, ó máa gba àdúgbò yìí, ó máa gba àdúgbò yìí, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n nígbà gbogbo nǹkan tó ti kó lọ, Olúwa bá mi gbà padà, Olúwa bá mi gbà padà, wá bá mi gbà padà gbogbo àpẹẹrẹ.
Mídé, mi ò like nǹkan tó ṣe at all. Mo dẹ̀ pé é pé é pé ẹ ò gbé kọ̀lẹ̀. Láì ṣe pé mi àti ẹ àládéhùn, we had an agreement. You just kept me waiting for nothing. Mi ò like ẹ now. Abba.
Táìmù wo làdé wà?
4 p.m.
Táìmù wo ló pè mí?
6:45. Ó dẹ̀ ní reason. Ó ní reason. Mò ń dáná fọ́kọ mi lọ́wọ́, mò ń ṣe nǹkan ni now. Ó yẹ kó understand. At least wá ti ẹ̀gbẹ́ kọ̀ máa ṣàlàyé fún ẹ.
Àárọ̀ àbálẹ̀.
Irú question wo ni? Alẹ́ of course, 6:45 p.m. Ṣé mo fẹ́ pè ẹ́ láàárọ̀ ni? Báwo la fẹ́ lọ gbábẹ́?
Ẹ dẹ̀ mọ̀ wípé tó bá dé ti 6 o'clock dot, mo máa close the shop. Màá need àti dáná fọ́kọ̀ mi lé.
Ọlọ́mà ló ní mo mà ti máa rí ẹ máa gbà mí torí Ọlọ́run.
Madam, mo ti ṣe kọ́tẹ́ ní kí n ṣe tán, so àwọn.
Excuse me? Ṣojú ń dún ẹ̀ ní o rí pé àwọn èèyàn wà lórí ìjókòó ni.
Ẹ má bínú, iṣẹ́ madam ló mọ mú láyà mi, mo gbéṣẹ́ madam sórí ni. Ẹ má bínú.
I don't have you to blame. Àwọn oríṣi àpò ló máa employ síbi iṣẹ́.
Ọ̀gá, nǹkan tẹ́ ní kí n lọ ṣe, ẹni tẹ́ ní kí n lọ báyìí, ṣé kí n lọ bá wọn báyìí?
Ó yá lọ, má pẹ́.
Hello, hello, hello. Mo fẹ́ bi ẹ́ ní question kan, inú mi dẹ̀ máa dùn tó bá dá mi lóhùn. Ìjọ, ṣé trans ní ẹ ní àbágége?
Nǹkan tẹ́ sọ yẹn ò yé mi mọ́.
Because
Ó ṣe múra yìí ni, kí ló tó múra bí obìnrin? Kí ló ṣẹlẹ̀? Ṣóbìnrin ni ẹ́ ni?
Actually, ìgbà tí mo parí secondary school lábúlé, mo kúrò ní òkè, mo wá wá sÉkòó. Àgbà yẹn mo ti ń wáṣẹ́, mi wà á ríṣẹ́. Mo ṣáà ń wáṣẹ́ káàkiri, ó yíwọ́. Wọ́n ní pé ẹ obìnrin ló máa ń gbà síbi iṣẹ́. Ìgbà tí mo lọ bọ́ọ̀rẹ́ mi Aisha, wọ́n ní pé kí n dọ́gbọ́n sí i. Mo wá lọ rán kìmọ̀rọ̀ àti jáàbù. Mo lọ síbi company bread kan. Àwọn yẹn náà ní pé ẹgbà tí bá lè mẹ́yìn lélẹ̀. Àti pé ọkùnrin tí mo dẹ̀ jẹ́, mo ní mi lè ṣe. Mo wá dọ́ pé kí n lọ ra uniform. Mo wá já uniform yẹn wọ̀. Mo wá sọ́dọ̀ ọ̀gá ló wá gbá mi.
Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ ẹ̀. Mi ò mọ̀ bó ṣe múra.
It's rather unfortunate. Nǹkan tí èmi tiẹ̀ wà very curious about ni pé uniform ẹ̀ yìí ṣé ó ní púpọ̀ ni, because as it is, you're smelling, òun gbá gidi, ṣé ẹ̀gbọ́n òun ni.
Ah, èló ló ń ta lọ́jà? 17 yard ni mo ra, mẹ́fà ni mo rán. Mo máa wọ̀ ní Monday, Tuesday títí di Saturday yẹ kankan. Mo máa wọ̀ ẹ̀mọ̀ kí Sunday la máa ní off. Mo máa ń fọgbẹ́, mo máa wọlé kankan, mo ní tó pọ̀ ni.
Àìsí bó ṣó ti gbọ́n pa deodorant.
Ṣé company ni mà?
Ah, ṣé ń gbọ́? Kí ni nǹkan tí wọ́n náà sọ fún wa too much.
My God!
It's too much.
Oníṣẹ́ lè ṣẹ́ ni. Àní rí fa máa wo qualifications kó tó employ 2025 làwà, ṣe lè ṣẹ́ ni deodorant. Yes, just go.
Ọ̀gá ṣẹ́ ní kí n lọ bẹ̀ yẹn ni.
Má worry, màá lọ́n tiẹ̀.
Ó dà mọ́, ẹ ṣé.
Ok, má pẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọrọ̀ ajé, ẹ kú tilẹ̀.
Boy, you will be fit standard, trust me. Oh, no, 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 no.
But ọ̀rẹ́, nígbà tó dé tí wàá gbà síṣẹ́ tó ti ṣorí ẹ̀, ìwọ náà ó ní láti ṣorí ẹ̀ láṣẹ pé wọ́n ti sọ fún pé kó change gbogbo múra òṣì tó ń mú wá sí ṣọ́ọ̀bù.
How are you?
Mr. and Mrs. Dọlápọ̀.
Ẹ̀yin bàbá ọkọ mi.
Ìyàwó wa. Ìyàwó àkọ́kọ́.
Ẹ káàsán sá o. Ṣé wàá pa?
Àwọn afá
Báwo ni iṣẹ́? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ yóò sọ fẹ́ yẹ pé kò bọ̀ o.
Àti ìpìlẹ̀ ìyàwó òbí kọ̀. Fóònù ẹ̀.
Ó lè rántí pé fóònù rí pẹ̀lú.
Ó gbàgbé nígbà tá a ti sọ ní 3 p.m. ni.
Ẹ mi mọ̀.
Ó lè ti kọjá. Ẹ ó lè rántí, ó yé mi. Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ kò tiẹ̀ tí pẹ́ tí òun ṣe sọ fún mi pé òun ti fẹ́ máa lọ. Èmi ni ẹ wọlé yẹn.
Yes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ fi yín sílẹ̀.
Ẹ kò sí jù, kò sí jù.
My love, jẹ́ kí sáré máa lọ.
All right, baby. Thank you, baby.
Get take care of ọkọ mi. Bye.
I'm sorry, mo rántí nǹkan kan ní o. Mo rántí nǹkan kan ní o.
Ṣé o sì?
Mo rántí nǹkan ní o, mo rántí nǹkan ní o.
Ṣo fẹ́ kó bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì nǹkan kan?
Mo ti ń bá mi gẹ̀ẹ́tì nǹkan kan. Wọ́n ní ìgbà míì àyè máa wà, kò ní sí ọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Àmọ́ ẹ̀yìn yìí ọ̀rọ̀ wà, àyè tó wà. Ọkọ ẹ̀ parọ́ kan mọ́ ẹ̀.
Okay.
Mo dẹ̀ sọ pé irọ́ ni, pé kò possible. Pé ah, ìwọ tèmi mọ̀, ó tutù bí ẹyẹ àdàbà ní pé nǹkan tó sọ yẹn irọ́ ni. Ó níjọ́ kan ìwọ àtòun jọ ní argument, ẹjọ́ ní issue, ó wá seize fóònù, ó gba fóònù ọwọ́ òun, ó ṣe gbá. Mo ní ah, mo ní kò bọ́, mo ní irọ́ ni. Mo ní ìdí tó sọ yẹn, ìdí tó sọ yẹn, mo ní irọ́ ni. Mo ní ìyàwó tó bá kọ́ dáadáa, ìyàwó tó gbẹ̀kọ́, tí ìyá àti bàbá ẹ̀ tọ́, tó dẹ̀ gbẹ̀kọ́, tó rí ẹ̀ pé tó mọ̀ ẹ̀ pé máa ń bọ̀wọ̀ fọkọ ni, tó ṣe tó forí gbàgbóró, tó bá tó fẹ́ sọ ẹrù ẹ̀ sí ni ó máa worú wà yẹn. Mo ní bọ̀ ti wọ́ àánú, mo ní ó yàtọ̀ sí wọn, you are decent, you are responsible, kò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ó yàtọ̀ sáwọn ọmọ òṣì tó máa ṣe irú ẹ̀, ọmọ òṣì, ọmọ tí ò ní ẹbí ló máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Sórí mi ò ní parọ́, mi ò ní parọ́. Lọ́jọ́ yẹn tí mo sọ fún ẹ wípé ó lè ṣe bẹ́ẹ̀, torí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò lè sọ̀rọ̀ tó ń dákẹ́ bẹ́ẹ̀ ni wípé òun ló lóyà jù yẹn. Wọ́n máa ń kó wà burúkú wọn pamọ́ ni. Tó bá ti délé ọkọ tọ́ wọn ti tẹ̀kú dà tán, wọ́n máa ń jáde tán.
Ọ̀gbọ́n, stop ẹ̀. Ah ah, o ti gbàgbé nígbà tá a yọ fọ́ọ̀mù yìí ni ọmọ tó yẹ pé wọ́n kún ló máa kí wa dáadáa, ipa kú tọ́jú òun á kú gbogbo ẹ̀.
Má máa trust obìnrin.
Ó pa òun parọ́ mọ́ ni, ó parọ́ mọ́ ni, ó parọ́ mọ́.
Ṣé ọ̀rẹ́ wa tèmi mọ̀ ẹni tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán.
Arìndìn ọkọ. Mi mọ̀ wípé ní kékeré ẹ̀, aṣọ lace ló fi jó ẹ lẹ́nu. Yes! So, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa tó yẹ ká yanjú láàrin ọkọ láya, ó wá tẹ́ǹdà ẹ̀ sórí tébù fún àwọn ọkà táyé wọn ti ta, táyé wọn ti bàjẹ́, táyé wọn ti yòrò, tó ò ní life, tó ò ní níwájú, tó ò ní lẹ́yìn, tó ò lè rógo lò. Ó wá tẹ́ǹdà ọ̀rọ̀ mi fún ọ. Ṣó right? Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ má bínú o, mi ò tó rí yín fín.
Ọ̀rọ̀ láàrin èmi àti ọkọ mi.
Ah, bínú kẹ́ ẹ, no, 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 ride on, ride on, ride on, ride on, I'm with you.
Ó bébè, jẹ́ kí n máa lọlé. Mi ní tí sọ̀rọ̀ kan sìn, wàá ní mo sọ mẹ́wàá, wàá tàṣẹ̀ sí mẹ́wàá, ìpàdé wa dilé. Ah, èmi ọkọ mi, ẹ má bínú.
Ah, ìyá mi, ẹ rọra, ẹ ní dààmú, ẹ ní fòrò, ìpínlẹ̀ yóò ní bá yín, ẹ kú ìtọ́jú wa, ọmọ àṣírí ẹ̀fẹ́ yìí náà.
Àmín, àmín. Ẹ kí lè o. Ẹ ṣe gbà àtẹ̀yìn náà sà.
Bẹ́ẹ̀ bá bí gba ọmọ bẹ́ẹ̀ máa ṣe fún yín nìyẹn.
Àtẹ̀yìn náà sà.
Oh my goodness. Jọ, kí ni orúkọ ọ̀wọ́ ìná?
Kí ló lóun jẹ́ náà? Dọ́là bí dọ́là pọ̀ àbí kí?
Àánú àwọn tó sọ ẹ́ Dọlápọ̀ ṣe mistake.
Big one.
Dọ́mí rẹ̀ kọ́ sọ ẹ́, Dọ́mí United, ọmọ tó yóò gbọ̀n, àìdìn, nuisance, ọ̀dẹ̀, òpònú.
Dọ̀dọ̀ yọ.
Gbogbo jókòó síbi báyìí. Ó dẹ̀ wà ní right senses ẹ, ìyàwó ẹ̀ dẹ̀ dúró síbẹ̀ yẹn, ó dẹ̀ ń pass insult sí wa stylishly. Ó dẹ̀ sọ kọ́kọ́, is everything alright? Ìyàwó ẹ̀ dúró síbi báyìí, ó ń fi àwa pégi, ó ń sọ fún ẹ pé orí wọn òkú dẹ̀ jókòó, ó dẹ̀ yẹ stop ẹ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa. Gẹ́gẹ́ bí ìyàwó tó rí ẹ pé láti ẹ̀ka àgbà wípé ọkọ tí ó ti ní problem upstairs. Ìgbà tí ìyàwó ń ṣòṣì, ṣé wọ́n yẹ kí ọkọ máa correct kan fáwọn méjèèjì?
See, it's like bóyá mo watch film. Ó rí bó ṣe ṣe ni ìyàwó ẹ̀ ń bú wa, ó dẹ̀ free relax, ó tún ṣe báyìí, ó dẹ̀ ń wò wá bí dídìrín. Bọ̀bọ̀ orí ẹ̀ ò pé, nǹkan ti ń ṣe ẹ́.
Ah, no, no, má sọ̀rọ̀ sí i, má sọ̀rọ̀ sí i. Nǹkan tó ń ṣe èyí kò normal, ó wà under spiritual attack ni.
I see.
So má sọ̀rọ̀ sí i. Mo jẹ́ ẹ̀sùn kankan fún ẹ, mo ti ju ẹni o. No, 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 the normal mi gangan mo ti ju ẹni. Torí nǹkan tíyàwó ẹ sọ ń bẹ̀, máa ti fà á múra, máa ti ra gbáǹdì díẹ̀ pàpàpà, orí àti pé.
Ó deserve ẹ̀ now.
Ẹ ìwọ tó jáyé nǹkan tó jáyé o. Tó nǹkan tó rí kúńtà bí nǹkan tó fi ń ṣọ̀kì mọ́tò. Èmi ni wọ́n ń sọ̀rọ̀ sí. Wọ́n ti fún ẹ.
Imagine, ó dẹ̀ fi wá ń ta yín níwájú ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ mú wa báyìí kọ̀ọ̀kan, ó dẹ̀ tú àbẹ̀ yín, ó dẹ̀ yọ, ó dẹ̀ jókòó síbẹ̀, òun wò bí dọ́ńdú.
Ó wà under spiritual attack ni.
Ah, okay.
No. Tó bá di.
Ayé wa, oh, ayé wa, adùn.
Ìṣàlù ayé, ìṣàlù ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣàlù ayé, ayé mojúbà o. Ayé mẹ́kun ẹ mọ̀nà mi o.
Babaláwo ni àbò ní ṣe, adáhunṣe ni àbò lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò mi? Ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrọ́gbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán
Pẹ́pẹ́ kì í yọ ẹ́ jáde báyìí.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe àwa náà.
My dream is coming true.
Thank you so much.
Jíìpù yẹn lẹ mú àbí ti Venza?
Ronald! Ẹ káàbọ̀, èmi ni mo kù. Èmi ni mo kù.
Mami. Kírú ìyá àgbàlagbà yẹn kó mú ọ̀bẹ kó dẹ̀ fi gún ọkọ ọmọ ẹ̀ pa. Ọlọ́mọ jẹ́ rí nǹkan tí ò dáa.
Kí ló try? Owó ló try kó pass. Ṣé ọ̀rọ̀ try lọ̀rọ̀ tó wà lẹ́yìn? And I kept on saying it.
Má gbé èṣù láyé o, èṣù ló dá gbogbo eléyìí lẹ́ o.
Ọbẹ̀ tẹ́ ẹ dìmú sọ́wọ́.
Ẹ gbé ìyá yín lọ sí court with immediate effect.
Ìyá àgbà ò ṣe mistake yẹn kán dú ọrùn ọmọ tí wọn kán wá parọ́ mọ́ra wọn páwọn làwọn olórí burúkú dèdè.
So pray kọ́ ọmọ kún ẹ lọ́wọ́ ni. Ọmọ ọlọ́mọ tó yẹ pé mo ṣe wàhálà lé lórí tó fi lọ Amẹ́ríkà tó fi gbé èèyàn ẹ̀dẹ̀ mú lọ́sọ̀ọ́ kan òru kan ẹ̀dẹ̀ pa, ṣé wọn náà mọ̀ pa.
Are you okay?
But once we're able to settle some places. Igbó mo tún mọ̀yàn ni o.
Ó lè rí ògbé kọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí torí ọ̀lẹ́ wọ́n gbégbé lé báyìí?
Abirù ìdájọ́ wò lélẹ̀, iṣẹ́ àgbàlagbà nínú ẹ̀wọ̀n torí Ọlọ́run.
Kí ló dé tẹ́ ń gbọ̀n ṣọ́ ti jẹun? Ẹ wo màmá ẹ dìde aṣara gírí o, ibi ìbáyìí ò ń ṣe bí tẹ́sí máa dùbúlẹ̀ àìsàn o.
Ẹni tó wà láyé ló ń ṣe kéèsì o.
Hello. Èmi kàn fẹ́ bí ẹni, ṣé tòótọ́ nìkan tèmi ń gbọ́?
Ṣé bàdájọ́ ti dájọ́, kí ló tún kù?
Ó ga ọ̀, Dérayọ̀. Dérayọ̀. Dérayọ̀.
Màmá ò mí mọ́.
Kí lẹ sọ?
Mo kí gbogbo wa, ẹ ò jẹ́ kí ìfàsẹ́yìn kankan kó dé bá iléeṣẹ́ yìí.
Idris kọ́ ló Idris, o lè get me through internet wá fẹ́ rí mi.
Ẹ̀kọ́ lé ọkọ ṣe pàtàkì fún bẹ̀rẹ̀ ilé ayé yìí o.
Kí ló wà intentional? Idris, tell me.
I did not take advantage of you, Idera. I didn't.
Lenny, this is beautiful. Ọ̀rẹ́ mi, Idris. Idris, meet your me officially.
Tó bá tẹ̀ wá jẹ́ pé òrí mi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, kò sí wàhálà. Iṣẹ́ ọmọ ẹ ni mo jẹ́ náà.
Ìyàwó tí ó kò wà responsible, ó kò mọ̀ọ́mọ̀ tó bá ti wà irresponsible. Ha! Kí ni ẹ?
Yé! Ẹ jáde wá, ẹ wá wo ìyàwó ọ̀bùn o.
Ha! What is his problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà ní tó yẹn? As long as tí ò bá ti gbé obìnrin wá ká mi mọ́nú ilé yìí, tó túmọ̀ sí wípé ó ti respect mi nìyẹn.
Mọ́mọ́ Fúnṣọ́. Ọmọ Fúnṣọ́.
Fúnṣọ́, where are you coming from?
This is my house.
And I'm also your wife.
Oh.
Ọkùnrin lẹ́yà jẹ.
Má gbá etí ẹ.
This is domestic violence for crying out loud.
Because ìgbà tẹ́ ń bọ̀ nílé ọkọ, àdúrà pé ilé ọkọ àgbẹ̀yìn lọ ṣe fún yín náà.
Ṣé wọn like ìdùnnú ayé ẹ ni? Kí ni problem ẹ? Don't you like peace at all?
Ìyá ẹ jẹ gúdúgúdú lójú bàjá.
Fúnṣọ́ máa jíbìkẹ́ o.
Àpọ̀jù ayé owó yìí ò wá pọ̀jù. Ayé in every relationship there should be trust. Ibi tí fẹ́ bá wà ó lọ́lọ́run gbé. Ẹfúnfẹ́ láyé o, ẹ jẹ́ òṣìṣẹ́. Ẹfúnfẹ́ láyé o, ẹ jẹ́ òṣìṣẹ́. Aya tó bá gbọ́ tọkọ lọ́kọ máa ń gbé sọ́kàn o. Ayòyò tí ò gbọ́ tọkọ kò ní lè wọ̀ o. Ayòyò ó ṣọ́ mi dé WhatsApp, Telegram, ó tún ṣọ́ mi dé TikTok. Faraya pariwo baby, ta ló pè é ní baby? Bẹ́ẹ̀ Sada Bosch mà ní role model ẹ̀, Mandy Kiss mà ní influencer ẹ̀. Òjòwú jòjò àpọ̀ bẹ́pò rẹ̀. Má lọ kọ́ mi síta.
Ọjọ́ mẹ́ta má lọ ya kó ti lè ta. Má lọ fowó lé mi síta. Ìgbónára yìí pọ̀ jù. Má pa mí o,